Ẹ̀yin èèyàn wa ní gbogbo ibi tí ẹ ti ń wò wá, bó lójú ọjọ́ ṣe rí ọ̀dẹ̀ òdùn bí ọ̀rọ̀ justice for Mohbad òun ni mo tún mú wá fún ẹ̀yin èèyàn ní gbogbo ibi tí ẹ ti ń wò wá báyìí báyìí. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti ń rò pé ọ̀rọ̀ justice for Mohbad ti kú jàre, wọ́n ti bá case yẹn jẹ́, kò sí nǹkan kan tá a lè rí ń bẹ̀ mọ́. Ẹ̀yin èèyàn, mo ní ayọ̀ láti sọ fún yín o wípé ọ̀rọ̀ justice for Mohbad kò kú o. Alàgbà Yomi Fábíyì, man yẹn ń ṣiṣẹ́ takuntakun o, man yẹn ń ṣiṣẹ́ takuntakun o. Àwọn iṣẹ́ tí mo tún gbọ́ tí man yẹn ń ṣe, ó tún ta èmi gan jí pé ah, irú eléyìí yẹn gbọ́dọ̀ gbé fún gbogbo ayé kí wọ́n gbọ́, pàápàá jùlọ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń pè fún ìdájọ́ òdodo lórí ikú òjijì tó pa Mohbad. Bẹ́ẹ̀ bá sì gbàgbé, lẹ́nu lọ́lọ́ yẹn náà láti rí Wùmí tó náà ti sáà ṣe interview. Ah, Ọlọ́run wà lọ́run tó ń wo gbogbo wa. Oríṣiríṣi gbogbo ọ̀rọ̀ tó ti sọ láti bẹ̀rẹ̀ ọ̀sà tó ti change ẹ̀, gbogbo ẹ̀ sáà ń takora wọn ní ẹ get. Òtítọ́ dẹ̀ rèé, ẹ kò ṣe é, kò kì í change. Òtítọ́ will be there hundred hundred years, òtítọ́ sì mọ́ máa jó òtítọ́ lọ ni. Ṣùgbọ́n alàgbà Yomi Fábíyì ṣe àwọn iṣẹ́ kan tó lágbára tí ó tún ń dùn mímí gan-an pé ah, ó dàbí pé ojú táwọn èèyàn fi ń wo man yìí kò rí bẹ́ẹ̀ o. Ibo wa ni iṣẹ́ yẹn dé? Ẹ̀yin èèyàn, farabalẹ̀ kájọ wo fọ́nrán yìí, kẹ́ ẹ gbọ́ àwọn ibi tí alàgbà yẹn tí wọ́n ti tẹ bọ́tìn dé àti ibi tí ọ̀rọ̀ justice for Mohbad tó dé dúró. Ó ti súnmọ́lé o. Ọlọ́run padà máa fojú àṣebí hàn o. Kò sẹ́ni tó ṣiṣẹ́ bí tí ó lọ freely o. Now, mo wá gbóṣùbà káre fún alàgbà Quadri Hamzat tí wọ́n ní iléeṣẹ́ QH Radio lórílẹ̀‐èdè Ghana. Àwọn ni wọ́n ṣe àwọn interview fún wọn tí wọ́n ṣàwọn àlàyé kan. Ẹ kú iṣẹ́ takuntakun. Now, ẹ jẹ́ kí n gbé fọ́nrán yẹn wọlé kí àtótónu mi kó lè yé ẹ̀yin èèyàn wa. Fọ́nrán yẹn òun lè ẹ̀yin èèyàn, ẹ bá wa share ẹ̀. Gbogbo àwọn tó kàn tiẹ̀ ti sú tẹ́lẹ̀ tán ti rò pé kò sí nǹkan kan mọ́, kí eléyìí tún rí àwéèkì wọn, kí wọ́n mọ̀ wípé ìrètí ṣì ń bẹ lórí ọ̀rọ̀ justice for Mohbad. Òun rèé o.
Means pé fingerprint yẹn is permanently directly to him. Alákọ̀ọ́kọ́ nìyẹn, ẹ máa délé ní. Ẹlẹ́ẹ̀kejì, fóònù tí wọ́n tún wá fi bá mi chat, fóònù tí wọ́n lò tí TikTok yẹn wà ń bẹ̀, Àdúrà ló ní fingerprint.
Tí wọ́n lò
Second one, ìwọ ló ní fóònù. Kò kí n ṣe pé bóyá èèyàn kan lọ hack, bóyá ó wà ní Germany, àbó wà ní Ghana, àbó wà ní Iléṣà, ó kàn wá handle yẹn, ó log ẹ̀ in. No, kò ṣe pé ní yẹn ló lọ log ẹ̀ in sí fóònù mi o. Àdúrà náà ló log ẹ̀ in. Then the third one is orí fóònù yẹn, TikTok tí wọ́n fi ń bá mi sọ̀rọ̀ lórí fóònù yẹn, Àdúrà ló log ẹ̀ in.
Àdúrà náà ni gbogbo ẹ̀ ṣáà dà lé lórí.
Kò ṣe pé bóyá ó sọ pé ẹni mú password mi, ó wá download TikTok sórí fóònù tiẹ̀, ó wá ṣí handle tòun. According to the police, Àdúrà fúnra ẹ̀ ló ṣí TikTok yẹn lórí fóònù yẹn náà, òun náà ló ṣí lẹ̀. Ìkẹta nìyẹn. Ìkẹrin bẹ̀, fídíò tí wọ́n wá mú 3 seconds nínú ẹ̀ that was sent to me, Àdúrà ló tún ní fídíò yẹn. Òun ló mọ bó ṣe kò ń ṣẹni tí wọ́n gbélẹ̀. Ihun tó wá ń present fún mi pé nísìnyí o, gbogbo yẹn o, àmọ̀kádùrà ló ní gbogbo gbogbo yẹn so mádùúrà, ṣùgbọ́n ẹni tó wá ń bá yín lo gbogbo nǹkan yẹn, ó wá jẹ́ Dàmọ́lá ni. Mo ní ẹ̀rí pòun dà, pòun ní fídíò Ìgbà tẹ́ ń rí kọ́ọ̀dù ẹ̀ tó ẹ fi rí tó ń ṣe, òun dà.
láti lè mọ̀ pé òun ní. Ẹ̀yẹ òun ẹ̀ lérí yẹn.
Ẹlẹ́ẹ̀kejì bẹ̀, báwo tẹ̀ tí wàá parọ́ pé wọ́n ta fóònù fún ẹ fún wa níbi ẹ̀rí pé ẹ ta fóònù ṣèbádùrà ti ń ta fóònù mi mọ̀ pé Àdúrà Phone and Accessories ti wà. And whatever the case may be, ẹ wo bí ẹ má jà tọ́ra wa. If you are all looking for justice, a fẹ́ kí ìlú yìí kó better, a fẹ́ kí life oníkálukú safe. Ẹlòmíì mọ̀ pé n tóun ń ṣe, tóun rò pé jẹ́ máa dàrú yẹn lórí wọn ni deputy commissioner of police. So tó bá kọ́ sí commissioner of police, tó bá ti jẹ́ wádìí ọ̀tẹlẹ̀múyẹ́, ó máa sáré minute sáwọn yẹn pé ó yá, ìwọ ló lórí wọn, lọ ṣèwádìí eléyìí, kó má bàa di pé ó máa wọlé jù. Mo wò pé má jẹ́ tí kọ́ sí commissioner, jẹ́ kọ́ sí deputy tó wà ẹ̀dì wọn tẹ́lẹ̀, so that a lè yá, torí pé commissioner yẹn fúnra ẹ̀ lọ́lọ́ ní lórí ọ̀rọ̀ Mohbad yìí o, ẹni tó jẹ́ tó wà nídìí ẹ̀ nìyẹn. Kí ni mo dẹ̀ ṣe yẹn fún? Ìjọ kìíní, ìjọ kejì, ìjọ kẹta, ìjọ ọ̀ṣẹ̀ kankan lórí kìíní mi. Arákùnrin kan sọ pé àwọn ti pè wọ́n kókó máa gbé case yẹn bọ̀ ń bì, ó yẹ kó ti gbé dé ṣe kìíní kan. Ah, tí máa kọ̀ gbọ́ lójijì, Wọ́n kàn ní ẹ case ti wà lọ́dọ̀ commissioner of police, special squad one, kémi máa bọ̀. Òun ní orúkọ òun ní Shedrack Enabo. Òun kàn fẹ́ ṣàlàyé fún mi, kò yẹ yín, òun fẹ́ ṣàlàyé fún mi bí kinní yẹn ṣe ń lọ. Ẹni tó ń bá mi chat, mo ní ẹ pé ẹ Dàmọ́lá tó ń bá mi chat, mo ní ẹ dá padà sà, Àdúrà ló ń bá mi chat. Ó ní ẹ ló ń kọ́kọ́ bá mi, ló ń bá mi ṣàbọ̀, kò ń ṣòun. Àwọn fẹ́ ṣàlàyé fún mi, kò ń ṣe Àdúrà, pé kí n máa bọ̀. Mo ní mo ti kọ nǹkan lọ sí ọ̀dọ̀ deputy commissioner of police tó jẹ́ olórí ibẹ̀ yẹn. Ó ní ẹ lórí same case, ẹ bóyá àwọn máa jọ pọ̀ pọ̀, kí n máa bọ̀ lọ́dọ̀ táwọn, káwọn lè ṣàlàyé fún mi, kí n lè ọkàn mi lè balẹ̀. Mo ní èmi ni wọ́n fẹ́ gbá o, pé but gbígbá tó fẹ́ gbá mi yẹn, ẹ mú sẹ́gbẹ̀ẹ́ náà. Nínú n tó fẹ́ fi gbá mi, wọ́n ń ṣe àlàyé pé n tó pa Mohbad, àwọn ní lọ́wọ́. Wọ́n tún wá kò ṣe pé wọ́n ṣàlàyé bí Mohbad, ìjà tó ṣẹlẹ̀ láàrin òun àtìyàwó ẹ̀. Wọ́n náà wọ́n tún ní fídíò, wọ́n tún wá. Ohun tá a bá filẹ̀ tá a ṣe é sìn tẹ́mi àti yín ò ṣe, ó ń bọ̀ lẹ́fà àwọn ọmọ wa.
Ẹ̀yin súnmọ́ àwọn ọlọ́pàá, mo dẹ̀ ṣe gbó láwọn lẹ́tà kan náà tẹ̀ ń submit lánàá lánàá yìí. Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe súnmọ́ wọn sí, àwọn míì wà náà ya arúgbó tó jẹ́ pé ẹlòmíì ti ní BP tó ti rise. Ṣé ẹ fẹ́ sọ fún mi pé kán lọ fọkàn balẹ̀ lórí justice for Mohbad yìí?
Bàbá mi, àwọn tó pa Mohbad gan mọ̀ pé it's game over. Wọ́n mọ̀ ẹ mọ̀ pé ohun tí èmi mọ̀, táwọn mọ̀, ọ̀pọ̀lọpọ̀ ò tí mọ̀. Àbọ̀ èyí tó bá tó farabalẹ̀ nu wọn, wọ́n mọ̀ pé ah, kíní padà ti débi tí ó ti fẹ́ débi hùn.
Tó bá ṣe ti débi hùn, ó fẹ́ yọ nìyẹn.
Exactly. So, and the truth is this, whether they like it or not, ẹ jẹ́ ń sun ilé àwọn òótọ́ kan tó fọ ẹsẹ̀ múlẹ̀ dáadáa. Ẹ jẹ́ sọ báyìí, ọlọ́pàá mọ gbogbo àwọn tí ó pa Mohbad, àwọn ọlọ́pàá kan.
Àwọn ọlọ́pàá kan mọ̀.
Kò sí bọ́ọ̀ ṣe ní mọ̀, ẹ̀rí ní ọkọ̀.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.
Nílò. Àwọn
Kò ń ṣe pé mo rò pé òun ló máa jẹ́.
Major embassies tó ń jẹ́ pé wọ́n, torí embassies wọ́n fẹ́ dáàbò bò àwọn aráàlú wọn àti ohun tó ṣẹlẹ̀ nílùú yẹn tó wà yẹn tí ò ní pa àwọn aráàlú yẹn lára àti àwọn ọ̀yọ́ wọn. Tó bá dẹ̀ rí àwọn some political or societal cases tó lè da ìlú rú, they pay interest. Òun ló fi jẹ́ pé ẹ máa rí i pé kí wàhálà tó ṣẹlẹ̀, tẹ́ bá sì máa rí àwọn ọlọ́mọ àwọn kọ́ give announcement pé ẹ yá dànù, ẹ má ẹ ọmọ Olúwa, ẹ má wá síbí o, èyí tẹ́ wá ń bí ẹ̀yà bọ́ta o, wàhálà fẹ́ ṣẹlẹ̀. Wọ́n máa ti mọ̀ ahead. Àwọn orí ọ̀fẹ́ dẹ̀ wà fúnra wọn máa kọ̀ bèrè lọ́yẹ̀ ni pé case yẹn báyìí ni wọ́n ní àwọn expert tí wọ́n máa rán jáde tí wọ́n gun òní mọ̀ fúnra ẹ̀.
Wọ́n dẹ̀ wá, wọ́n á ṣiṣẹ́ wọn.
Wọ́n lè ní mẹ́jọ, wọ́n fẹ́yàn kan wọ̀nyẹn pé èèyàn báyìí ó ń bẹ ṣiṣẹ́, ó ń tẹ̀lé ẹ, ó ń ṣọ́ ẹ o báyìí o.
Meanwhile, ó sì kú seven.
Àwọn méje yẹn, gbogbo àwọn tó ní ṣe pẹ̀lú case, gbogbo nǹkan tó lè fi mọ̀ wọ́n ní abẹ́ technology, wọ́n ti wọ́n wà lórí wọn. Ṣé àwọn pé case sì àfi torí àwọn èèyàn ò rí ẹ̀rí ni wọ́n ṣe lè dánú sọ pé èèyàn báyìí. Gbogbo body language ìyàwó wọn rí, body language àbúrò ẹ wo orúkọ àbúrò wa ń sìn tó ń chat mi yẹn. Ẹ jọ lábẹ́ bó tilẹ̀ òkú nígbà tá a gọ̀, ṣé mi ni mo lọ bá pé Àdúrà kọ message mi, àbí mo lọ bá Dàmọ́lá kọ ewu kó wá tiẹ̀ wá jẹ́ bẹ́ẹ̀, kó tiẹ̀ padà kẹ́ ẹ fẹ́ lo Dàmọ́lá yẹn? Ṣèbí Dàmọ́lá wà nú àwọn tó gbé Mohbad òkú tó gbé lọ hospital. So mo Dàmọ́lá yìí kẹ̀rẹ̀ rèé, lára àwọn first hand supporter Wùnmí ni. Gbogbo èèyàn nítorí Wùnmí ló ti bá jà tó ń bá polówó orun ṣe gbogbo ẹ̀. Kò ń ṣe pé bóyá ó fẹ́ jẹ ogún lọ́wọ́ Mohbad ẹ̀ lọ́wọ́ Wùnmí, kò ń ṣe pé ó ní. So kí ló dé tó máa ṣe wò sùsùn, tó máa fẹ́ gbowó lọ́wọ́ mi, tó máa ní òun ní fídíò bíi tí Wùnmí
Òun fẹ́ kó bá ẹ tó jà tí tòun.
Tó bá jẹ́ kó sì kọ́nà maintain lórí Àdúrà, kọ́ wá bẹ̀rẹ̀ argument pé Àdúrà tó ń kọ kíní báyìí sí ẹ, irọ́ ló ń pa, nítorí pé ó wò pé kóun gba gbowó owó tó fún Liam, Àti gbogbo Mohbad ó fẹ́ gbà sọ́wọ́ tiẹ̀ Ló ṣe ń kọ ọ̀rọ̀ yẹn sí Mr.
Kó lè di tòun.
Yomi. Ṣùgbọ́n àìfarabalẹ̀ wọn, wọ́n rí i pé ó dàbí pàdúrà yìí, nǹkan tí ó ti fẹ́ jẹ́wọ́ o, ó yẹ kí ni ká lò? Àwọn tó advice wọn bá ní ẹ yí lórí torí tó bá má dúrà yìí, ó máa jẹ́wọ́, ẹ jẹ́ ká yí lórí eléyìí. So gbogbo pátá pupa yẹn, àwọn intelligent community wọ́n á wò báyìí pé what is going on? This is very clear cut case. Orí social media, àwọn èèyàn lè máa sọ oríṣiríṣi. Àwọn kan wà tó ti fún ẹ lọ́ máa dàárín wọn rú, ẹ máa sọ̀rọ̀ báyìí, ẹ máa dà àwọn èèyàn wà pé gbogbo ìtẹ́ ń sọ yìí kò bójú mu. Àárín àwọn méjì, camp kan náà ló wà, lọ́ọ̀yà kan náà ni Wùnmí àti Àdúrà tún lò. Gbogbo yẹn under normal process, gbogbo ẹni tó ní means láti ṣẹ̀mí mi, tó lè ṣèmí jàmbá, gbogbo wọn lọ́mọ̀. Àwọn ọlọ́pàá gan tó ń ṣiṣẹ́ pẹ̀lú, tó ń rò pé àwọn ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn èèyàn níbi tí wọ́n hang àwọn èèyàn tó máa sọ pé a mọ̀, but ẹ mọ̀ pé ẹ̀rí là ń lóde, ẹ má sọ pé àwa ni o. Torí ọlọ́pàá tó bá dé stage kan, tó bá dé stage tó mọ̀ pé iṣẹ́ ọlọ́pàá ti ń lọ, tó ní wọ́n máa ẹni báyìí báyìí ni o, but Torí gbogbo tẹ fún wọn yẹn, ara àwọn musa kò sínú iṣẹ́ tiwọn.
Ẹ má là.
So tó bá ti ń di stage pé this is the process of the law, wọ́n máa sọ tọ́.
Ṣe rí lásìkò kan tá a gbọ́, ó dé ibi tọ́rọ̀ yẹn lè ti jáde, ó yà àwọn èèyàn lẹ́nu, torí kò sẹ́ni tó mọ nǹkan tí ọmọbìnrin náà gbà lérò. Gbà tó kọ́kọ́ dé, àwọn èèyàn bílẹ̀ pé justice ló mú wá, pé kò fi gba àwọn èèyàn lẹ̀. Òun ló kọ́kọ́ jẹ́ ká mọ̀ pé wáìnì làwọn lọ rà fọlọ́pàá.
Obìnrin wo nìyẹn?
Kàrímọ́.
Ah.
Ẹ mọ̀, ẹnu ẹ̀ láti gbọ́ pé àwọn lọ bribe. Inú wa ti dùn pé ó ti fẹ́ jẹ́ ká mọ ẹni tó pa Mohbad. But ìyàlẹ́nu tó wà ní ọ̀rọ̀ ọmọbìnrin yẹn ni pé kò wá sí ẹni tí ò ti bú tán. Àwọn àròpé ta gẹ́gẹ́ ló wá ń support.
Ẹ mọ̀ pé
Kò sẹ́ni tí ò ti bú tán. Ó bú ẹ̀yin, ó bú àwa, ó bú àwọn èèyàn.
Ó bú ẹ̀yin náà.
Ah, fọ́tò kan bẹ tí mo like, mo máa ń gbàgbé láti post fọ́tò yẹn. Níjọ́ tó fẹ́ bú mi, fọ́tò yẹn la gbé sẹ́yìn ẹ̀ báyìí. Bó tiẹ̀ fi yẹn appreciate ẹ̀, bó tiẹ̀ bá ń fi yẹn post fọ́tò yẹn, torí mi ti fẹ́ post yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kò wá mi wá rí ẹni tí ò tí ì bú. Mo wá rò pé tá gángan náà jọ wá ń ṣe.
Ẹ má làágùn jìnnà lótú. Ṣé ó bí wèrè aláṣọ wà, wèrè tó ti já sọ́jà wà. Tẹ bá dẹ̀ wọ àwọn hospital míì, ẹlòmíì wọ́n ti tọ́jú wọn dé ibi tó lápẹ̀rẹ̀ díẹ̀, ṣùgbọ́n àwọn tó ń tọ́jú wọn yẹn, wọn ò tí wàá ṣọ́ bóyá aṣọ ti gbádùn tán. Wọ́n wá báyìí pé wọ́n máa sà wọ́n wò. Ṣùgbọ́n kan tó ń pè Facebook, ah, yeah, Facebook. Ah, ok, ọmọ TikTok, yeah.
Àwa bó ojú ríran yẹn á tún
Àwọn àfikún wọ́n á ní ó yá já wo bóyá máa login.
Sọ̀rọ̀ wò ná.
Pé ṣó yìí lè rántí passcode. Tẹ́ni ẹ bá login, wọ́n á ní, ah, àwọn agbìyànjú ká fi lè tọ́jú ẹ̀ tó fi lè mọ Ṣùgbọ́n gbà táwọn yẹn bá lọ tọ̀ àbí tí wọ́n lọ gbọ́n ṣe gbọ̀nsẹ̀, ṣe ló máa bọ́ sí live.
dé level yìí.
Ṣé irú ọ̀rọ̀ tẹ́ni yẹn bá sọ tó bá wà fàájà tó gbégbá bòmí,
Ẹ ń bá
ló máa yẹ ká bá wèrè tó pọ̀. So at the end of the day, ibẹ̀ ni mo ti conclude, nítorí jọ́ tí mo ti pàdé èèyàn kan tó lárùn ọpọlọ, bọ̀dá lárùn ọpọlọ, mo mọ̀ lọ́kàn mi pé lárùn ọpọlọ, mo máa ń fún mi lọ́díẹ̀.
Òun á dẹ̀ lóhùn òní.
Ohun tí ẹ̀mọ̀ pé kan ṣòun bó bá wá rè mí, ara ẹ̀ máa wálẹ̀ díẹ̀. Tó bá ti wá rè mí jọ́ yẹn, akọ̀ ń sọ̀rọ̀ ọkọ̀ ni, ah, ṣé mo kí mo wà lórí Facebook?
Ẹgbẹ́ yìí náà wà bẹ́ẹ̀, kí lẹ wá sọ bẹ́ẹ̀?
Mo ní, ok, ajẹ́ ń wo mi mọ́, ṣé ẹ follow mi? Ó ní, ah.
Bàbá tó bú ẹ̀rín.
Kì í ṣe orúkọ mi mò ń lò, ah. Mo ṣe rò lọ́kàn ara mi pé Ẹ lárùn ọpọlọ, ẹ tún wá lo fake account.
Ẹ̀sùn ẹ̀yìn díẹ̀.
Ah, ọ̀rọ̀ tó máa bọ́ ta ń bẹ̀ o.
Yóò ní agbára. Ṣé ẹni bí tá a bọ̀rọ̀ dé yẹn la máa gbà wo orí ọ̀rọ̀ bàbá Mohbad? Kí ló máa jẹ́ kí n gbàbẹ̀ wọlé ni pé lásìkò tí wọ́n sọ̀rọ̀ Kàrímọ́, àwọn illustration tí wọ́n náà wọ́n fẹ́ jọ tẹ̀ sọ yìí. Ọlọ́run, bí ìgbà tẹ̀ sọ fúnra yìí ni mo ṣe fẹ́ gbàbẹ̀ wọlé. Nítorí náà sọ ni pé Kàrímọ́, tá a bá ti dórí ọ̀rọ̀ títì, wọ́n ní ààyè lọ́tọ̀ tiẹ̀, pé ká gbé òun sí ààyè tó yàtọ̀, pé wọ́n sá sọ̀rọ̀ tó pọ̀ bọ̀ tó jọ gbóhùn tẹ́ sọ yìí náà, torí ọ̀nà ní tó rú àwọn lójú ni pé kò sí ẹni tí òun ò ti bú tán tì, but ẹjẹ́ àgbẹ̀sẹ̀gbẹ̀ kan bá a ṣe sọ. Ẹ̀yin àti bàbá Mohbad, ṣé ẹ lè jọ ṣiṣẹ́ pọ̀ láti rí justice? Ṣé ẹ lè jọ ṣiṣẹ́ pọ̀ láti rí justice?
We are both looking for justice for Mohbad. But n tẹ́mi rí, torí mi mọ́rọ́ pa. This is not the Yomi Fabiyi. This is Break the Silence Foundation. It's just like kéèyàn máa sọ̀rọ̀ pa other reasonable, forthright human rights organization. Àwọn ibi tí àwa lè wọ̀.
Yomi Fabiyi yàtọ̀, Break the Silence yàtọ̀.
Èmi àti bàbá a lè jọ ṣiṣẹ́ papọ̀.
Kájọ wá justice tó bá pè mí pé Mr.
Ní Yomi Fabiyi àti bàbá lè ṣiṣẹ́ papọ̀.
Ṣùgbọ́n tó bá jẹ́ pé Yomi Fabiyi Break the Silence Foundation pẹ̀lú bàbá Mohbad, kò ṣe pé kò lè ṣeé ṣe. Only tilting towards homicide, it is complete homicide. Ṣé ń gbọ́dọ̀ mi?
Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́ẹ̀kejì bẹ̀, kò sí bá ṣe fẹ́ ṣe Kò sí bá ṣe fẹ́ ṣe, ẹ má jà tọ́ra wa, a máa kọjá lára àwọn tó jẹ́ ẹ̀jẹ̀ tó jẹ́ ti bàbá Mohbad.
Ẹyọ díẹ̀. Tẹ bá tú iṣu yẹn désàlẹ̀.
And normally on a good day, as a father, all he wants is justice. Ohun tó lè ṣe ni pé ẹ wá ràn mí lọ́wọ́. Tàbádẹ́ tó bá ti rí àwọn tó ràn wọ́n lọ́wọ́, he is meant to take the back seat, torí pé you cannot be the judge in your own case. Ṣùgbọ́n tó bá ti ń di pé èmi ni mo fẹ́ take charge, nǹkan tẹ bá rí gẹ́gẹ́ bí ẹ̀rí tó máa ran ẹjọ́ lọ, èmi nìkan gbọ́dọ̀ kọ́ mu wá bá kí n wò ó. Irú ìtàwọn kan sọ pé tí àwọn blogger kan bọ́ta, ẹ bàbá ò tí ì rí 3 seconds kíní kan. Ok, ṣé kí n tó bá jẹ́ pé fídíò mi tó ti pa ọmọ ẹ ni, èmi ni máa ṣe àgbàgbà ẹ wò, tó bá pa gbàbẹ̀ ní cardiac nǹkan, èmi lè fẹ́ hold responsible for medical negligence. Ọkọ̀ believe gbogbo nǹkan lèyàn kàn máa ṣe, you don't respect people's rights. Ẹlẹ́ẹ̀kejì bẹ̀, whatever the case may be, tí mo ti mọ̀ ní mọ̀ pé ibi tọ́rọ̀ ti ń dé dúró yìí, ó ti ń jọ pé àpapọ̀ ẹlẹ́yẹ ni àwọn tó jẹ́ ẹbí Mohbad, àwọn tó tàtú sára ẹ̀ lọ́pàdé àpòpọ̀ pẹ̀lú àwọn kan níta wípé àwọn yẹn jọ wà nínú ẹgbẹ́ kan, wọ́n jọ ń ṣe kankan.
Jọ ń ṣe kankan.
Wọ́n wá rí Mohbad yẹn, wọn ò mọ̀ kóun dá wà ní òun ló ṣe ó ti fi kọrin "Plenty enemy wey dey follow me, má jẹ́ kọ́ mú mi." Ìnira pé wọ́n ti fẹ́ mú òun bọ̀, Ọlọ́run má jẹ́ kọ́ mú mi.
Ó dẹ̀ ń pariwo yẹn.
Torí pé kò sí ọlọ́pàá tó lè yọ ọmọ gbà yẹn. Ó rí pé torí pé normally ó rí pé tó bá jẹ́ pé ìlú tó wà functional ni, àwọn òyìnbó kì í kọrin sọ́nà pé má jẹ́ kí èèyàn kan máa wọ̀ system lọ́ máa bá ta.
Àwọn ìwọ̀nba làwọn máa bẹ lọ́hùn tí wọn.
Nítorí nítorí máa ń bèrè lọ́wọ́ Ọlọ́run, kò ń ṣe èèyàn máa wà ní ṣọ́ọ̀ṣì ń pariwo, "Olúwa, ṣé é fún mi?" Òun ṣe yẹn fún 5 hours.
Ìfìlà àwọn ajá bọ́ kí wọ́n.
Ẹ òun ṣe yẹn fún 5 hours, òun pariwo Ọlọ́run, òun Òun pariwo Ọlọ́run, ẹ ò gbégbèsè, ìlú yín kò wà ókè.
Ó dẹ̀ gbégbèsè.
Nítorí ẹ pé gbogbo yín jọ máa ṣe papọ̀ kí gbogbo yín lè máa save ẹ ní mójútó ara oníkálukú ń duta rẹ̀ nìkan, wàhálà wa dé, wàhálà máa pọ̀ Ọlọ́run. Ṣé tí ìlú bá máa da tí máa ṣe ọlọ́pàá tó ń gbẹ̀bọ̀dè, tó ń gbowó lórí ikú ọmọ ọlọ́mọ, kó má bàa rí kí òótọ́ má bàa jáde, kò mọ̀ pé ijọ́ tọ́mọ òun bá máa kú, ó rò pé ikú lọ́mọ ni ló máa ṣẹlẹ̀ sọ́mọ òun. Ijọ́ tí ọmọ ẹ tó máa dá owó sílẹ̀, téèyàn kọ́ dẹ̀ máa dáná sun, tọ́ dẹ̀ máa rẹ̀ tó dáná sun, tí ò ní sẹ́ni tó máa ṣe, ìgbà yẹn òun máa ti retire.
Kò ní lágbára láti ṣe kankan.
Ọmọ yẹn òun ló máa tún wá máa fi retirement yẹ ló máa fi máa bọ́rú ọmọ yẹn. Àwa wò báyìí pé gbogbo owó tẹ gbà lórí ikú Mohbad, ó yá, kí ló dé tẹ̀ lọ ṣe ń sìn? Ẹ ti gba ojú ọ̀la yín, torí pé bọ́ ṣe ń tọ́ gbogbo wa lórílẹ̀‐èdè Nàìjíríà là láti mójútó. So to work with him is not a problem because he is the only one left with Mohbad, but kò sí bóyá fẹ́ dé, tó bá dé stage kan.
Ṣùgbọ́n àwọn náà ní àwọn lọ́ọ̀yà tiwọn tí báwọn náà ṣe ń ṣiṣẹ́ tiwọn. Ṣé ó ṣeé ṣe ká pé àwọn ẹ̀ǹpá àwọn ò ní lè rò pé káwọn take back seat, pé bẹ́ẹ̀ káwọn lọ jókòó kẹ́yìn máa jà lọ? Ṣé táwọn bá ń lọ tiwọn báyìí, tẹ́yìn náà ń lọ báyìí, ẹni tó bá kọ́kọ́ gẹ̀ẹ́tì táwọn wá tó ní tí àwọn àlọ́ mo ti rí o, ìyẹn kọ́ sà.
Ṣẹfẹ́ gbò sọ̀rọ̀?
Bẹ́ẹ̀ ni.
Lọ́ọ̀yà tá à ń sọ ìbò wọn ti wà láti bí one year ago.
Bẹ́ẹ̀ ni, gbogbo wa bẹ́ẹ̀, gbogbo wa la rí.
Ẹ béèrè pé fáìlì tó ń gbé lọ sí coroner inquest, èwo ló ṣọ́ọ̀tì ẹ̀ débi tí Mohbad kú sí ni? Gbogbo àwọn lọ́ọ̀yà yìí, èyí tó jójú lówó lọ́ọ̀yà tó gbaṣẹ́ gangan òde Nàìjíríà débi kó máa dé court, débi kó máa débi tí Mohbad kú sí. Àwọn yẹn dẹ̀ ni wọ́n ń bá àwa jà lé lórí, tó ń bá wa lórúkọ jẹ́ pé ká máa gbé nǹkan támi bá ṣe, kémi máa gbélé lọ́wọ́ ẹni tí ò gbéṣẹ́ fún mi, nítorí pé mi ò mọ àwọn tí máa bá. So insult yẹn pọ̀ gan bọ́ gbogbo yẹn kò tí ì yé mi. Èmi dẹ̀ láti rẹ́ra mi lẹ̀ torí mo ti wọ̀ ọ́. Tó bá jẹ́ pé kí n rẹ́ra mi lẹ̀ ni màá fi bá àwọn èèyàn ṣiṣẹ́ tí màá fi rí iṣẹ́ tí mi fẹ́ ṣe parí.
Ẹ fẹ́ ra yín lẹ̀.
Màá ṣiṣẹ́ parí, torí mo ti rí pé kò ń ṣe ọkùnrin jáwádé public lápè. So if an NGO is going to be there, work with the public or standing for the public, public náà ló máa bá ṣe. So mi gbọ́dọ̀ show pé mi ìfẹ́ bá public ṣe, o ò lè rí kankan ṣe. Tó bá ṣe gan, ààrẹ ló ṣe fún yẹn. Màá ní nítorí mo ní millions lápò, wọ́n fẹ́ ṣe kí ni mo kó tí máa lọ dé stage kan, wọ́n á ní Yomi Fabiyi ló ń ṣe ni. Ohun tó dẹ̀ lè dùn tí case lè fi fẹsẹ̀ múlẹ̀ ni pé kọ́ ni pé public ló ń ná owó yẹn. Wọ́n lè máa ná through NGO, but n tẹ́mi fẹ́ tó máa ń dùn, àṣẹ tó wà pẹ̀lú nǹkan báyìí ni pé public, ẹni tó ní ₦1,000, spirit tó fi ń dá owó yẹn, tó fi ń fund ẹ̀, òun gangan ló ń pè ní justice, because public ló ní justice.
Lórí justice.
Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Ẹ̀yin aráalé, ẹ rí i pé ẹ̀yìn bí ìgbà tí èèyàn wo bọ́ọ̀lù lẹ ṣe wò látàárọ̀. Bí Mr. Yomi Fabiyi ṣe wà yìí, ẹ mọ̀ pé a ti treat nǹkan tó pọ̀ nípa ọ̀rọ̀ wọn bí báyìí. Mo dẹ̀ máa ń sọ fún yín pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò ní nífẹ̀ẹ́ sí nǹkan táwọn ń ṣe. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, à ń kàn máa wà tí pé wọ́n kàn máa yín mú ni pé má dà lóhùn, má dà lóhùn. Ṣùgbọ́n ṣé kí n má parọ́ fẹ́yìn èèyàn?
Bóyá kan kó sí wọn mú.
Ṣé kí n má parọ́ fẹ́yìn èèyàn? Mi ní parọ́ fún yín. Èmi fojú rí àwọn nǹkan kan lọ́wọ́ wọn, especially ẹ̀yin tẹ́ jẹ́ QH Radio family. Tó bá tẹ̀ bẹ́yìn tẹ́ wà lórí TikTok, ẹ̀yin tẹ́ mọ̀ wá púpọ̀, ilé wa bẹ́ẹ̀ kẹrin pé TikTok àlẹ́ yín, but ní rédíò tiwa àtúndé family tó tó yàtọ̀. Mo fẹ́ sọ fẹ́yìn QH Radio family wípé mo rí àwọn nǹkan kan tí Mr. Yomi Fabiyi fi hàn mí. Iṣẹ́ ń lọ o, mi ní parọ́ fún yín. Ẹ̀yin tẹ́ bá ti fẹ́ rò tẹ́lẹ̀ pé sáà ṣe máa rí just, in fact, ẹ̀yin tẹ́ ẹ ti jáde tẹ́ ẹ rò pé wo mi lè mọ bí wàhálà lásán, mo fẹ́ sọ fún yín pé kẹ́ ẹ padà wọlé sínú justice. Àti ń débẹ̀, àti ń débẹ̀, àti ń débẹ̀.
Mo kí gbogbo ilé o, mo dẹ̀ kí Mr. Yomi Fabiyi pé wọ́n kú ìrìn àjò. Aláàjì, mo kẹ́yìn náà, àkójọ mẹ́ta. Aláàjì, kọ́ tèmi fẹ́ sọ pọ̀. Mo kàn fẹ́ yànnà náà àwọn kankan tí mo rí, tí mo dẹ̀ gbọ́, tí mo dẹ̀ keep sínú fáìlì mi. Wọ́n ní àdúrà message Mr. Yomi through TikTok, if I might right. Ní December, Tẹ́mi tó jẹ́ frontliner fún Wunmi àti ìyá Mohbad, ó confirm ẹ̀ ní ọjọ́ Valentine, 14th of this month. Ìgbà tí ìjà ṣẹlẹ̀ láàrin wọn àti King White, ó wá ṣe live, ó confirm ẹ̀ pé àdúrà ó wá sórí TikTok òun ní December. Òun wá sọ fún àwọn panelists òun pé àdúrà máa message sórí TikTok pé kí ló ń ṣẹlẹ̀. Ó dẹ̀ ní instantly òun pe King White nígbà ṣe bóun ní pé kó máa ṣọ́ ọmọ yìí ni, why tó ṣe allow ẹ̀ láti handle phone tó fi ń send message sóhun? That means pé King White was hired to guide Àdúrà. Àdúrà, King White, ìyá Mohbad, wọ́n don beat the same house ni, according to that lady. So for Àdúrà ti lẹ́yìn pé nǹkan lòun chat Mr. Yomi up yẹn, ó ń parọ́ ni. That same December ló fi TikTok account ẹ̀ chat tèmi yẹn náà. Ṣọ́rọ̀ ọ̀rọ̀ yẹn yé yín?
Ó tẹ̀ sọ yé wa, ó yé wa.
Wùmí tó bá fẹ́ kí n forward kí wọ́n kọ̀ pọ̀ bẹ́ẹ̀ bí 1 hour program ni mo
Ẹ ń pa àlera yè wò ó, kò lè sáyé àti wò ó níta ẹ̀ wò yẹn à ń gbọ́ yìí.
Wọ́n lè record the part yẹn pẹ̀lú other phone. Wọ́n á sẹ̀lẹ̀.
Tí Wùmí tí wọ́n fún ní security DSS, àwọn platform yẹn náà, àwọn ni wọ́n sanwó DSS yẹn through King White. King White ló influence as an OPC ló lọ hire àwọn DSS yẹn tó fi escort Wùmí wá sí coroner nígbà yẹn náà. That lady said it. So my question now is, wọ́n yẹn gbọ́ndọ̀ pé àwọn fight fún justice, báwo ni wọ́n ṣe fight fún justice? Àárín yẹn tí wọ́n yẹn ò yé mi.
Ok, ẹ má worry.
Tí a bá fẹ́ rí justice, Alhaji, Àdúrà must be held responsible and even Blessing, because Blessing ni wọ́n call. Mohbad ti kú, who called Blessing? Ẹ̀sùn dẹ̀ pé Blessing yẹn kò ní opportunity àti sọ̀rọ̀ púpọ̀ jù, ó wà lọ́ndà pressure, ó kọ́ sáré kí message ni.
Kọ́ máa sọ wá lójú gómìnà sí lọ yẹn.
Ẹ má jẹ́ kọ́rọ̀ pọ̀ jù, ọ̀rọ̀ yẹn ti fẹ́ máa yàtọ̀ náà mẹ́ta ká lè gẹ́tì.
So nǹkan tó fẹ́ kí Mr. Yomi ṣe ni pé tí wọ́n ṣe pressurize àdúrà, ẹ jẹ́ kí wọ́n lọ channel Blessing náà. So
Ìyẹn ẹ̀gbọ́n Mohbad nìyẹn, àbí? Ok.
Yes, òun náà pè tó pè bàbá. So who call her? Ẹ ṣe gan, ẹ bá bó ṣe bọ̀.
Ok, bàbá Mohbad náà sọ̀rọ̀ yẹn náà pé Blessing ni wọ́n pè. Àwọn tó refer sí ẹ̀gbọ́n Mohbad yẹn.
Ṣé ẹ fẹ́ kí n fi sí àbá fẹ́
Ẹ mo fẹ́ kẹ́ ẹ fèsì sí ìyẹn náà, ìyẹn ìwọ̀nba nǹkan tẹ́ bá lè fèsì sí náà tí wọ́n sọ yẹn.
Irú ìtí arákùnrin
Ẹ ó dàn, ẹjọ ẹ ó dàn.
Ayé kò tọ́ sọ yìí, tó bá ti jẹ́ pé ó ní ẹ̀rí pé lóòótọ́ that platform again said that, ta lè rí voice evidence or video tí platform yẹn ti sọ.
tàbí fídíò
We have to understand one thing: social media today is a weapon. Àmọ́ weapon yẹn, ó lè ràn ẹlòmíì lọ sẹ́wọ̀n, ó dẹ̀ lè tún ayé èèyàn ṣe.
Ayé yẹn ṣe, ok.
Àwọn kan ń weaponize ẹ̀ láti fi da ayé rú ni, and They are using it for domestic terrorism. Now, let's take for instance ẹni tí à ń sọ yìí, wọ́n ní wọ́n fi èèyàn kan kó máa ṣọ́ adult. Ó wá ní concern wà pé adult message òun, ó wá bọ́ta sọ lórí ẹ̀rọ ayélujára pé ìwọ ń sọ kí a non, ẹ máa ń pè ní personal non grata, ẹni tí ò tiẹ̀ ní kankan ṣe, tí kò ń ṣe bí kò ń ṣe ojúlùmọ̀, ẹni yẹn ò yá wèrè. Kí ló dé tẹ gba èèyàn pé kó máa ṣọ́, tẹ̀tí wá ń bọ́ta sọ pé ṣe bẹ́ẹ̀ ní kí ẹni yẹn máa ṣọ́ kó má ṣe ohun tó hùn? Ẹ tí get mi?
Pé kò bá dáa tó bá lè record part yẹn.
Ọ̀nà wà bẹ́ẹ̀ ni ṣe sọ that n tí à ń sọ̀rọ̀ sọ ni pé this particular organization tá à ń sọ yìí, for a human rights organization, n tẹ́mi mọ̀ ni pé wọ́n tún bọ́ta sọ pé àwọn rán wọ́n sponsor ó níbi tó ti send owó sí ẹni tó ń pè ní kìnìún kan White yẹn, King White yẹn.
King White.
Tó fún ní owó, tó finance wọn pé kán wá da press conference táwọn ṣerú.
Eléyìí tẹ̀yìn ṣe.
Tí ẹ tó wọ́n sì gbogbo ayé tó wá ṣe débi wípé Radisson Blu, Radisson Hotel, wọ́n láti ṣe kíni, wọ́n láti step up security apparatus wọ́n jọ yẹn. Ìgbà tó ti rí pé níta wọ́n ti dúró pẹ̀lú àwọn tọ́ọ̀gì pé wọ́n fẹ́ dẹ́ ẹ̀mí mi légbodò.
Lọ́jọ́ press conference alákọ̀ọ́kọ́ yẹn.
Alákọ̀ọ́kọ́ yẹn, and they came back into the hall with their àwọn security kìíní wọn ṣe pé lára security wọn lè jẹ́ bóyá former army, wọ́n lè jẹ́ former ọlọ́run, and they came in and said, "Mr. Yomi, we cannot allow, our customers are already in disarray, and again you are now a target. Top àdèlè allow kí wọ́n pa yín sínú hòtẹ́ẹ̀lì wa ń bì. Ṣé member yín làwọn àní wọ́n ṣe member wa? Ta lẹni báyìí, ta lẹni báyìí?" Ibẹ̀ làwọn tí wọ́n sọ pé OPC guy ni bọ̀bọ̀ yẹn. Mo ní OPC ló wọnú hall tí wọ́n ti ṣe human rights press conference. Same guy yìí ti ṣe press conference tó dárúkọ mi, kémi náà wá kóyàn lọ.
Ẹ̀yin ò dẹ̀ rán yàn lọ́ngbà yẹn pé ká lọ dábẹ̀rú.
Now wá ṣerú nǹkan báyìí, àwọn yẹn wá ní kò sí ṣíṣe, kò sáì ṣe. Mr. Yomi, ẹ̀ lè gbé mọ́tò yín lọ o, whatever tẹ́ bá gbé wá, àwọn máa gbé yín gbanú toilet àtẹ̀yìn security exit àwọn. Pé mo ní mi ò lè gbàṣẹ, mo ní tó bá jẹ́ pípa yẹn ni ẹgbẹ́ ọ̀pá mọ́ ní ah, ẹ má ṣe bẹ́ẹ̀.
Sorry. Wọ́n lè pa ìta yín kẹ̀.
Pé àwọn ní power, àwọn ní ẹ̀tọ́ láti dáàbò bò mí torí pé guest àwọn la jẹ́, pé later pé àwọn máa ṣe, àwọn lè máa sọ fọlọ́pàá ṣe gbẹ. Wọ́n wá ṣáà force mi àgbà ẹ̀yìn. Àwọn ni wọ́n tún arrange mọ́tò títí wọn tó fi gbé mi kúrò mẹ́yẹn. Report yẹn wà ń bẹ̀, and n ta lè rí ni pé ẹgbẹ́ tí wọ́n sọ yìí, this terrorist group tó ń pè ní tèmi kìíní kan yẹn, the platform, àwọn ni wọ́n ṣe agbátẹrù ìwà táwọn yẹn wù yẹn.
Àwọn ni wọ́n sponsor àbí?
Lọ sponsor ẹ̀. So n ta fẹ́ mọ̀ ni pé the Canadian government, wọ́n ní olórí wọn, she's a ó wà ní Canada, bóyá Canadian ni, we don't know. They will now tell us what is the stake of their citizen tó fi lè kó àwọn èèyàn jọ, tó wá ní òun wò sùsù èmi ibi tí mò ń ṣe tá a ṣe pé ẹ lọ lù ú. Ó ní òun tún sọ fún àdúrà pé ó yẹ kó ti mú mic kó gba mọ́ mi lẹ́nu. Òun sọ fún ìyàwó bá pé kó ya aṣọ mọ́ mi lọ́rùn. Now this is not appropriate. Kéèyàn tiẹ̀ jẹ́ bí tẹ́tí ń jọ lọ́jà, ẹ gbọ́dọ̀ ṣe débi kó máa sọ pé ibi tí àwọn activist wà, oníkọ́ lọ lù wọ́n mọ́bẹ̀ nítorí wọ́n fẹ́ Wọ́n fẹ́ express ara wọn.
Wọ́n fẹ́ sùn tọrọ.
Freedom of expression is one of the core charters of the United Nations.
ìyẹn ó
Ẹnikẹ́ni tó bá gag èèyàn or tó obstruct freedom of expression has committed a serious crime. So àwọn ẹgbẹ́ yẹn sì, we are gonna be on them. Àti king, èmi ò ń ṣe nǹkan pé báyọ̀ ṣe lẹ́yìn operation mi, ẹ lè má rí, but ibi tá a fẹ́ fà jáde yìí.
Ó ń lọ náà ni.
Ah, no.
Hello.
Hello.
Ẹ káàbọ̀ sórí ètò, sà.
Ẹ̀ka ẹ̀kọ́ lè sọ, ẹ̀ka sọ, ẹ̀ka Ẹ̀ka sọ.
Ẹ ṣeun, sà.
Ẹ̀
À ń gbọ́ yín, à ń gbọ́ yín, sà.
Látòrí TikTok. Orúkọ mi ni Perkins látòrí TikTok.
Ẹ̀yin TikToker.
Ah, Becky Rose.
Bẹ́ẹ̀ni.
Àwọn tó bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ lórí justice of Mohbad.
Ẹ kú, ẹ sì kú ìjà TikTok torí bẹ̀yẹ bí ìgbà téèyàn ń bí orí feed kan ni.
No, eléyìí náà ń ṣe offline o, kò sórí social media kan ló ń ṣe.
Sà, àwọn náà jẹ́ dúpẹ́ lórí gbogbo iṣẹ́ tẹ́yìn náà ṣe, àdúpẹ́ gan. I really appreciate you, sir. God bless you, sir.
Ẹ ṣe, bàbá.
Sir, ẹ jọ, ọ̀rọ̀ kan péré ni mo kàn fẹ́ sọ, mo jẹ́ ní báyìí lákòókò púpọ̀, sir. Ó ní àwọn platform kan tẹ́ pé Daddy Mohbad ni wọ́n support, but they are not supporting the good work of Mr. Yomi. Kí ni irú àwọn platform yẹn wá? Ṣé justice làwọn yẹn náà wá?
Ṣé ẹ béèrè question ni?
Nǹkan tí mo kàn fẹ́ sọ nìyẹn pé ẹ support àwọn platform yẹn, wọ́n support bàbá Mohbad, wọ́n jà fún bàbá Mohbad, àmọ́ wọ́n support good work tí Mr. Yomi.
Ṣe rí?
Kò dẹ̀ sí kankan nu wọn Ṣe iṣẹ́ tí Mr.
Ṣe rí?
Yomi ti ṣe.
Ṣe rí nǹkan tí mo kàn lè sọ bẹ́ẹ̀ yẹn, èmi ní ọ̀rọ̀ yẹn máa dùn lẹ́nu mi, because ẹni tó bá lè sọ pé òun support bàbá Mohbad tí ò dẹ̀ support nǹkan tí Mr. Yomi Fabiyi ń ṣe, ó mì pé tán bá wo inú ọkàn ẹ̀ dáadáa, kò support justice nìyẹn. Ẹgẹ́ ẹ̀kẹ́ tí mo sọ, because bàbá Mohbad fẹ́ mọ ẹni tó pa Mohbad, kí táwọn bá káàkiri nìyẹn.
Ó yé mi sà.
Break the Silence Foundation, the same thing tí bàbá Mohbad ń sọ pé àwọn fẹ́ kiri yẹn làwọn náà sọ pé àwọn ń fẹ́. Tábà wá rí èèyàn kan bíi tẹ́kù, ẹ jẹ́ ká fi irú àwa ṣe àpẹẹrẹ ní QH Radio. Nǹkan tí bàbá Mohbad ń fẹ́, àwa support ẹ̀. Nǹkan tí Break the Silence Foundation ń fẹ́ làwa support. Èèyàn kan tákànlè ever support lẹ́ni tó bá jẹ́ anti-justice tó lóun ò fẹ́.
Bẹ́ẹ̀ni.
So tá bá wá ní platform kan tàbí ẹgbẹ́ kan tí wọ́n wá ní mo support ní Yomi Fabiyi, ṣùgbọ́n mi support nǹkan tí bàbá Mohbad ń ṣe, àbí mo support bàbá Mohbad, mi support ẹni yẹn, ò kò mọ nǹkan tó ń ṣe. So ṣẹ́ẹ̀dẹ̀ wàá mọ̀ pé ayé ti dayé fóònù tẹ̀ ń wò lọ́wọ́ wa yìí. In fact, ó ti jẹ́ kí àrífín wà nínú kinní yẹn. Téèyàn bá ra fóònù lénìí, especially ẹ̀yin TikToker, téèyàn bá ra fóònù lénìí, èní elénìí náà ni yóò bẹ̀rẹ̀ TikTok kinní ẹ̀. Kò dẹ̀ kí n pẹ́ tẹ̀ fi máa ń rá àwọn friend rẹpẹtẹ ń bẹ̀ yẹn. So kò dá ẹ mọ̀, alágbára ló ń create YouTube channel. Kó tó rí 1,000 yẹn, wàá mọ̀ pé
Òṣìṣẹ́ débẹ̀.
Bẹ́ẹ̀ TikTok number one nínú platform tó jẹ́ pé ó wà very easy láti retí kó àwọn èèyàn jọ. So ẹ̀gbọ́n, tó bá ti rí bẹ́ẹ̀, káwa máa ṣe tiwa lọ, kẹ̀dẹ̀ fà àwọn yẹn sílẹ̀ pẹ̀lú tiwọn.
Ẹ jọ, ẹ jọ, ẹ jọ, bá wa bẹ̀ wọ́n, kọ́ bá wa kọ́ gé bá kọ́ yí bad mouth Mr. Yomi.
Ah, a lè má rí yẹn, a lè.
Ẹ Mr. Ẹ bẹ́ẹ̀ kí n fèsì bẹ́ẹ̀.
Ẹ fèsì síbẹ̀.
Mr. Perkins.
We stand with Break the Silent Foundation.
Thank you so much.
We stand with Break the Silent Foundation. We stand with Break the Silent Foundation.
Thank you so much. Perkins.
Ẹ ṣe gan ni, ẹ̀gbọ́n.
Ohun tí ẹ lè ṣe fẹ́mi, ṣe ń gbọ́?
Wọ́n gbọ́ yín.
Òun ni pé àárọ̀ àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, if they are not in my purview, I can't see them because energy tí wọ́n emit is at parallel line with n táwa ṣe, but tẹ bá fẹ́ to help, ẹ lè bá wa ignore wọn, kò ní ní impact.
Hello?
Wọ́n kàn máa- Kí ló ignore?
Kan ignore, ẹ gbọ́ sọ bẹ́ẹ̀. Àfi kéèyàn try kó ignore wọn. Hello ma, ẹ káàbọ̀ sórí ètò. Ma, ẹ káàbọ̀ sórí ètò.
Yà, ẹ káàsán sàn.
Ẹ ṣeun.
Ẹ káàárọ̀ láti bèbè lẹ́yìn ẹni tó pè tán yìí.
Ok.
Ó dúpẹ́ pé mi mọ̀ lẹ́yìn ẹni tó pè tán yìí.
Ṣẹ́yìn, ok, ó dáa, ó dáa.
Yà. Mo mọ̀.
Àgbádùn yín mà, à ń gbọ́ yín mà.
Yeah. Okay. So nípa question tẹ́ni yẹn sọ, nípa question tẹ́ni yẹn sọ pé àwọn èèyàn ò support.
Wọ́n ní- Ẹ̀hẹ̀, bẹ́ẹ̀ ni.
Ayọ̀mí àjẹ́ support bàbá.
Ok, ṣẹ́yìn náà ṣe bẹ́ẹ̀ ni. Hello ma.
Bẹ́ẹ̀ ni sir.
Ah, inú mi dẹ̀ dùn, in fact inú mi dùn. So ẹ̀yin náà support yẹn nìkan náà méjèèjì, ẹ̀ support àwọn méjèèjì.
Bẹ́ẹ̀ ni sir.
Ah, in fact mo like, in fact bọ́n ṣe bọ́n ṣe jáde yẹn, wọ́n jáde tán, mo dẹ̀ like wọn.
Bẹ́ẹ̀ ni sir. Mo fẹ́ ṣàlàyé fún yín. Ẹ ṣé.
Mo ń gbádùn yín mà.
Bẹ́ẹ̀ni. Wọ́n ṣe ẹ wọ́n sọ pé àwọn kò support ti Mr.
Màá pè padà, mo bọ̀.
Yomi bàbá bàbá.
Padà.
Yeah, bẹ́ẹ̀ni. Ìgbà tí Mr. Yomi kọ́ dé initially, gbogbo wa la support wọn. We are so happy pé ah, ọpẹ́ o, this man is here. Because a rí àwọn nǹkan tó ṣe nígbà tí Bàbá Ìjẹ̀ṣà. Ó yẹ yín bó tẹ̀ pé kò really clear sí wa náà. But ìgbà tó jẹ́ pé wọ́n jápa, tí gbogbo wa wò pa kí ló ń ṣẹlẹ̀, sẹ́yìn nìkan lè máa kọ́ ṣe kìíní yìí ní gbogbo èèyàn tí ń ṣe wọn lọ fẹ́ pa wọn. Wọ́n jẹ́ lọ bẹ́ẹ̀. Gbogbo wa ṣe bẹ̀rẹ̀ ẹ̀mọ̀ red flag kan nìyẹn. Ìgbà tẹ́gẹ̀ dé padà, ẹ tún ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ àtúnwò kódà bá fẹ́ redeem image yín. Lẹ́ẹ̀kan náà, ẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ sí ní fèsì gbogbo àwọn tẹ́jọ́ ń fight same cause. Ẹ̀ ń bá wọn jà bí BJ, bí even gan bàbá. Ibẹ̀ ló ti ń kọ́ wá lóminú pé, ah, what is this man really doing? Báwo ni wọ́n máa bá wọn tẹ́jọ́ fight for same cause? Báwo ni wọ́n bá wọn ní problem? Gbogbo wa la lọ́pọlọ, we are not gullible. Wọ́n ṣe papọ̀ ní kọ́sẹ̀. Àwọn wá jọ But èèyàn tó sọ pé òun support bàbá, ìwọ yìí ló máa bú bàbá, ìwọ yìí ló máa bú gbogbo àwọn tó ń jọ ń fight for same cause. Ṣé kò kọ́ mi wọ́n lóminú ni? Ó kọ́ wọ́n lóminú náà. That is a red flag there. So bó ṣe pé àwa justice torí mo rí tẹ sọ pé no, Mr. Yomi.
No, ṣẹ́yìn náà ní platform, ṣé ẹ ní platform tẹ́ ti máa ń sọ̀rọ̀ ni?
Èmi náà mo wà lórí TikTok. Ọmọ tí bá ti rí pé wọn, they are truly for justice, mo máa lọ. So
Ó ti dàbí pé ọ̀rọ̀ ti tẹ̀yìn tó yàtọ̀ díẹ̀, tẹ̀yìn tó yàtọ̀ díẹ̀ sí. Anyway, Anyway.
ṣẹlẹ̀ nìyẹn. Ìyẹn ti pọ̀ jù.
Anyway, Mr. Yomi, ṣé ẹ gbọ́ ọ̀rọ̀ tí wọ́n yẹn?
Mi ì gbọ́ láti bẹ̀rẹ̀, má parọ́. But mo gbọ́ tó sọ pé
Ẹ jẹ́ kíkẹ́ lè mọ bẹ́ẹ̀ ṣe máa dáhùn question yẹn. Wọ́n ní àwọn like bẹ́ẹ̀ ṣe dé, wọ́n ní but ibi tẹ́lù ti bẹ̀rẹ̀ sí ní bà wọ́n ní time kan tí ẹ travel tẹ ní wọ́n ń lépa ẹ̀mí yín gbà yẹn. Wọ́n ló kọjá káwọn lose interest díẹ̀. Wọ́n nígbà tẹ́ tó wá padà dé, àwọn tó rò pé tó ti padà náà nìyẹn, ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe wá ń bú bàbá Mohbad, tẹ́ tó ń bú àwọn èèyàn kan, wọ́n níyẹn ni ó jẹ́ kí àwọn fẹ́ má nífẹ̀ẹ́ sí tẹ̀yìn ṣe mọ́.
Wọ́n ní wọ́n ń pè ní red flag àbọ̀kàn.
Ẹ wọ́n ní Bọ́ọ̀ tó ń pè red flag nìyẹn.
òyìnbó yẹn ni. Oh, okay. Ọ̀rọ̀ pẹ̀lú Ọ̀rọ̀ pẹ̀lú àlàyé ni.
So ìyẹn máa nídìí àlàyé díẹ̀.
Ẹ mọ̀ pé first thing that majority of them fail to understand, or tí wọ́n mọ̀ tí wọ́n kàn fẹ́ fi style gbójú kúrò, going offline lọ sí side ibi tí àwọn tí ó gbẹ̀mí Mohbad tó mọ̀ pé tí wọ́n bá rí tó bá jáde, which is video evidence, èèyàn sì lè parọ́ pé ẹni báyìí sọ̀rọ̀. Ṣé ẹ̀ ń get mi?
Bẹ́ẹ̀ni.
Èmi kọ́ ló ń bá wí ọ, ẹ̀mí kó mẹ́rin jáde, but ohun tí fídíò bá record àti sọ pé wọ́n ní tó bá yẹ jókòó, a ní kò sí jà nínú fọ́tò. Tó bá ṣe jókòó, Fídíò tó bá ṣe báyìí.
Fọ́tò gan ká má tẹ̀ wá sọ fídíò.
So nígbà tí gbogbo àwọn tí wọ́n náà wọ́n ṣe láti ìjọ́ tó ti bẹ̀rẹ̀, àti lọ́ọ̀yà ni o, àti legal team bàbá Mohbad, àti arábìnrin tó ń sọ̀rọ̀ yìí, gbogbo ẹjọ́ tí wọ́n ń rò àti gbogbo ìgbésẹ̀ tó ń gbé orí social media àti coroner inquest, òun náà ṣiṣẹ́ lórí. So ẹni tí ó wá wò sùsùn tó lọ sí ibi tí ọ̀rọ̀ ti ṣẹlẹ̀ for the first time, Kò wá ṣe pé ó lọ ọbẹ̀ nìkan, ó wá ń sọ pé báyìí lẹ ṣe lè rí fọ́nrán ohun tó ṣẹlẹ̀.
Ẹ hold on, ẹ hold on.
I never became a person of interest. Gbogbo wọn ò níran, kò sẹ́ni tó tiẹ̀ lọ́bẹ̀, àtọlọ́pàá àti gbogbo anybody, kò sẹ́ni tí spirit Mohbad ti lọ sí ilé neighbor. And when I got to the neighbors, gbàtí mo dé street Mohbad, ara pé mo fara balẹ̀, mo wò ó pé nǹkan kan lè wà tó máa tàn mọ́lẹ̀ sí case arákùnrin. Ibẹ̀ ni mo ti tajú kọ́ rí CCTV yẹn, torí pé mo wò pé aláti bá àwọn neighbor sọ̀rọ̀ ẹ̀ lè ṣèwádìí tó o bá gbáriwo.
Èèyàn kan ló wà lẹ́gbẹ̀ẹ́ bí, èèyàn kan ló wà lẹ́gbẹ̀ẹ́ lọ́hùn.
I was looking for eyewitness, torí pé eyewitness is very important in solving cases like this. Táwọn tó bá wà nulẹ̀ tí wọ́n bá choose láti má fẹ́ sọ̀rọ̀ jáde, torí wọ́n ó jọ pé wọ́n sọ̀rọ̀, a lè rárá àdúgbò tó lẹ́rìí ọkàn tó fẹ́ sòótọ́. Mo ṣe tajú tú rí kámẹ́rà nìyẹn. Nígbà tí mo wá rí kámẹ́rà yẹn, mo kà sára bọ̀, mo jẹ́ kó yà wọ́n pé ẹ wo orú kámẹ́rà yẹn, ó máa rí nǹkan báyìí. Ẹni yẹn, mo wá tọ̀ lọ, mo kọlẹ̀kùn ẹ̀, ó ṣílẹ̀kùn fún mi. Nígbà tó ṣílẹ̀kùn fún mi, ó palẹ̀kùn dé lẹ́yìn. Mo ní, "Ah, ìwọ Ọlọ́run ọba, má jẹ́ ṣiṣẹ́ o." Ẹni yẹn dẹ̀ sọ ohun tí mo fẹ́ gbọ́ fún mi.
Ó sọ nǹkan tẹ́ fẹ́ gbọ́.
Wá ní, "Let me open my phone." Kó wá, ah, mo ní, "No, báwo la ṣe fẹ́ rí gbòkínì ẹ̀?" Because n tó ṣẹlẹ̀ láti bẹ̀rẹ̀, mi ò fẹ́ kí n mú láàbọ̀, mo kàn rí díẹ̀ kí n sáré máa kí n opportunity tá a máa fi lè jókòó wò ó, since tó jẹ́ pé ohun tó ṣẹlẹ̀ láti àárọ̀ dalẹ́ ni, ṣé ẹni máa jókòó máa wò lórí ìdúró?
Kò sáyè.
Ẹni tí mi ò tiẹ̀ mọ̀ bóyá máa tiẹ̀ á ká mi mọ́ bẹ̀, torí mo ti lọ ṣe live video ńgbà yẹn.
Àbí? Wọ́n ti mọ̀ pé wà lérí àyè.
Wọ́n ti mọ̀ ṣó ti yẹ kọ́ mo sọ, wọ́n kọ̀ mọ̀ pé mo wọnú ilé kan ni, wọn ò mọ àwọn tó ní ọ̀rọ̀ tẹ́tí tàti ń gbọ́ oríṣiríṣi orúkọ èèyàn. Ẹ wá ní kí n dúró kí n wá máa wò kọ́ ká mi mọ́ bẹ̀.
Kẹ máa wo fídíò Ah.
Wọ́n ní báwo la ṣe lè rí kíní ìsà?
Oríṣi.
Ẹni the only way tó ń fi lè gbélẹ̀, tó ń bá rí court order. So àwọn tí ọ̀rọ̀ bá kọ́ wọn ní sọ pé, "Ah, wọ́n ló ṣàyà gbangba bí òun á ní adájọ́ ló pàṣẹ fóun, ṣé kóun tẹ̀lé yín, kóun tàpá sí òfin àtàdájọ́ ni?" Mo ní, "Ẹ má worry sà, àwọn tó yẹ kí ó get ẹ̀ máa lọ bá wọn." Mo dẹ̀ pé ẹbí bàbá Mohbad sọ̀rọ̀, mo sọ fún Mr. Muyiwa, mo sọ fún ẹ, protest ta fẹ́ ṣe yìí nígbàjú kóòtù, ẹ jẹ́ kárí láti bá parí ẹ̀, kí n lè fún wọn pé ẹ jẹ́ àgbésẹ̀ báyìí kẹ́ lè lọ gba kinní yẹn Torí mi ò bẹ́ẹ̀ dá àlàyé kọ́kọ́ sọ online àbọ̀ offline pé nǹkan báyìí ni mo rí inú ilé yẹn, àbí nǹkan báyìí lọ sọ fún mi.
lọ́wọ́ ẹni báyìí.
Nígbà mo wá rí pé, gbà tí mo rí pé a ṣe protest ní Kòròdú, bí ọgbọ́n àti èrè kéréke àti ète wọ́n ṣe ni wọ́n fẹ́ arrest mi jọ yìí, kémi ṣáà máa lọ sí ìlú kúrò bẹ́ẹ̀. Àwọn tó ń rán gan máa orílẹ̀ lórúkọ ẹ̀.
Àti woman kan máa ọmọ pé sàkàmàgè lọ́gbé láwọn lọ kí lèmi kébí lè kúrò kí má bàa rí SAN yẹn tó bá parí coroner court. Torí SAN yẹn lèmi fẹ́ rí pé ẹ̀yin náà lẹ́yìn lẹ́yìn ṣe aṣojú bàbá Mohbad. Ẹ jẹ́ àwa báyìí máa get court order, ẹ lọ bọ́lọ́pàá o.
Nǹkan báyìí báyìí wà níbi báyìí o.
Báyìí sọ fún bọ́ ṣe tàn mí tí mo kúrò bẹ́ẹ̀ nìyẹn. At the end of the day, wọ́n á rí pé kò sẹ́ni tó fẹ́ gbọ́ mi. Àwọn kan wà tó ti kó sórí social media yẹn, gbogbo ẹni tó bá fẹ́ sọ̀rọ̀ nǹkan gidi, wọ́n Ẹ má lọ bẹ̀ yẹn, tẹ́ bá lọ gbé legal public lawyer, a máa bá kí n bolo ń ṣẹlẹ̀ sí justice ẹ̀ wá justice.
Wọ́n á máa rubbish ẹ̀.
Ok, ta ni ká bá sọ̀rọ̀? Àwọn eléyìí ò ready àti gbọ́ nǹkan mo message. At the end of the day, láàrin ìgbà yẹn, lábẹ́ bó tilẹ̀ òǹkó rí, èèyàn kan tún wà nù estate yẹn tó tún ní, "Mr. Yomi, máa bọ̀." Ẹni tó kọ́ estate flat Mohbad náà ló kọ́ tiwa. Àwọn tó install CCTV inú ilé Mohbad náà ló install tiwa. Ẹni yẹn ní bẹ́ẹ̀ ṣe máa rí CCTV inú tilé Mohbad, òun máa fi hàn yín wípé ẹ wá lọ bọ́nítàn lágbóde ń lọ. Bàbá Mohbad nìkan ni mo send the number arábìnrin yẹn sí. That is before protest court.
Ẹ send ẹ fún bàbá Mohbad.
Mo ti land síbẹ̀ ní a day before. Nígbà tó máa di ijọ́, bàbá, ẹ fọlọ́run sí mi o. Ẹni báyìí báyìí.
Ẹ ti ẹ̀ sì ti ń sọ̀rọ̀ náà tẹ́lẹ̀.
Ẹni báyìí báyìí ni mo wá bá, nọ́mbà ìlélẹ̀, ṣùgbọ́n kí nǹkan bá bàa ṣe ẹni yẹn, mo máa yọ SIM card mi, máa lọ bá nbi tó wà. Tí ẹ bá wá ṣe bẹ́ẹ̀ tẹ́ ẹ̀ rí mi, ẹ má wọlé tó bá ṣe fún mi, ṣùgbọ́n kẹ́ lè rí mi pọ̀ pé ibi báyìí mo bá lọ o, ẹni yẹn ni kẹ́ sọ fún ọlọ́pàá.
So ẹ ti jọ ń sọ̀rọ̀ tẹ́lẹ̀ gan.
À ń sọ̀rọ̀, àwọn ni mo fún, mo dẹ̀ sọ fún, mo tún send the location ibi tí mo wà. Mo ní ẹni yẹn tó bá ti fẹ́ dọ́dọ̀ mi, màá sọ fún yín kẹ́ lè mọye time tí mo fi kúrò lórí ìlà. Kí ni mo dẹ̀ message pé bàbá, ẹni yẹn ti fẹ́ débí o. Mo dẹ̀ next thing báyìí, ẹni yẹn kò gba message laughter. Ọkọ̀ dúnkokò mẹ́ni yẹn ni. Wọ́n ṣe dúnkokò mọ́, ó bá message mi pé, "Mr. Yomi, kí ló Ẹ wo message tẹ̀lé, ṣé wọ́n ti bug fóònù?"
Ta lẹ sọ fún?
Mo ní WhatsApp call wọ́n lè, mo ní kò lè jẹ́ ọkàn, mo ní má gbà wọ́n gbọ́, má padà.
Bàbá nìkan lè dẹ̀ sọ̀rọ̀ yẹn fún.
Bàbá nìkan mo sọ fún. Mo á bọ́ yẹn sọ pé má gbà wọ́n gbọ́, má padà. Ó ní à òun ti bá lọ́yẹ̀ òun sọ̀rọ̀.
Ó ní kó padà.
Mo ní send number ẹni tó message yẹn.
Ye.
Bó ṣe send ẹ̀ sí mi, wọ́n tún send message sí pé
Ó tún ti send náà.
Lẹ́ni yẹn ṣe ní Mr. Yomi, òun padà, bó ṣe padà nìyẹn. Olúwa bí mi, mo kàn fi mi jáde nínú flavours mo wà yẹn pé wọ́n ń jẹ́ kó yẹ pé àwọn eruku wa ti wà nínú estate tó ń Mr. Yomi bọ̀ yẹn o. Wọ́n ní tó bá jẹ́ pé ẹ fẹ́ yìn mí pa ni, èmi dẹ̀ ti kọ́ àwọn èèyàn dání táwọn yẹn náà ti sòkọ́ mọ́ra. Ó ti yẹn gbogbo àwọn ibi tẹ́mi, gbogbo àwọn resources tẹ́mi nígbà yẹn, àwọn tí mo fi ṣe nìyẹn, mi lè máa sọ yẹn lórí social media. Ìtara yẹn, ìyẹn lu ó fail. Mo wá gbéra padà wípé tó bá dijọ́ coroner inquest, tó dijọ́ kejì o, àríra sójú o, màá fún wọn ní low down. Lọ́ba dá ọgbọ́n àrékérekè, wọ́n tún ní wọ́n fẹ́ ṣe kí ni, wọ́n fẹ́ mú mi o. Mo bá tún kúrò mbẹ́. Ah, gbogbo ta fẹ́ ṣe ń jọ́ kejì lórí ilẹ̀ Mohbad, à lè ṣe mọ́. Mo wá báyìí pé mo wá ní láti ìgbà yẹn di bá ṣe ń sọ yẹn, bàbá Mohbad yóò pè mí pé, "Mr. Yomi, àlàáfíà wà ní nǹkan tẹ́sẹ̀ sí mi."
Ọ̀rọ̀ tí fojú wọn báyìí.
Mo wá wò báyìí pé ṣé mo wá jẹ́ àpọ̀dà ni? Ṣe bẹ́yìn lẹ lọ́mọ ẹlẹ́yìn lẹ bí wọn ṣe bákan ẹ tí ẹ wò ó pé ṣàlàáfíà lẹ wà, ẹ tún wá rí mi níjọ́ coroner court títí tí mo fi kúrò bẹ́ẹ̀. Mo tún lọ dúró ìgbà tó lọ́ tún fẹ́ mú mi ní kóòtù Kòròdú yẹn, mi ì kúrò nínú Kòròdú, hòtẹ́ẹ̀lì nínú Kòròdú ni mo tún dúró pé wọ́n máa tó pè mí o. Bí mo hàn fún mi láyè láti rí lọ́ọ̀yà yẹn, ìtara yẹn wá ń ta mí pé kí ni gbogbo tó ń ṣẹlẹ̀ yìí? Irú kí leléyìí? Kí ló ń ṣẹlẹ̀? Níbo ni kí ló wà ń ké sí? Mo ká yẹn sára. At the end of the day, èmi ti ní tòótọ́. Wọn jẹ́ rí gbà tí mo ṣàbẹ̀rẹ̀ sí ń pariwo pé tó bá yẹ pé ohun tó wà ń bẹ̀ tí mo fi ní mo fẹ́ bá wọn sọ̀rọ̀ lẹ́fẹ́ gbọ́ ni, kí kúkú là á mọ́lẹ̀ ní orí TikTok mi. Mo wá lọ sáwọn platform wọn pé ọ̀rọ̀ CCTV tó máa fi àṣírí hàn ìjọ tí Mohbad kú, pé on the 11 ló kú, ó wà ńlẹ̀, nǹkan báyìí, nǹkan báyìí ló wà ní CCTV yẹn ní ohun tí arákùnrin yẹn ṣàlàyé fún mi. Wọ́n ṣe wò pé yé, mo ṣe wò pé destiny, mo bá gbéra tún lọ bá ọ̀gá ọlọ́pàá DC ní Pàǹtì. Mo wá lọ bá ọ̀gá ọlọ́pàá yẹn, mo sọ fún ó gba gbogbo information. Mo lọ bá commissioner of police, mo ní mo tún fẹ́ lọ protest ní iwájú assembly látàrí kìíní yẹn, nígbà táwọn ẹbí ò dá mi lóhùn, tí àwọn lọ́ọ̀yà bàbá ò dá mi lóhùn, pé ẹ máa dá èmi lóhùn dandan. Tẹ́ ẹ bá dá mi lóhùn, assembly ẹ máa dá mi lóhùn. Mo wá move protest pé mo ń lọ protest ní Lagos Assembly. Commissioner of police tó tá à sọ yìí, bó ṣe ránṣẹ́ pè mí nìyẹn pé kí ni mo fẹ́ protest fún. Mo ní máa protest o, ìkọ́ báyìí, ìkọ́ báyìí, ìkọ́ báyìí ló wà lẹ̀. Arákùnrin tó pè lárífà ó tẹ̀lé mi lọ, onílé yẹn ó tẹ̀lé mi lọ, bọ́ọ̀ kan ẹ̀ ẹ̀ kò ní ẹ̀ bí tí ìyẹn tẹ̀lé mi. Mo fèsì oníkọ́ lọ sọ́mọ mi ní o pé mi ìgbọ́dọ̀ ṣe project mọ́nà máa ṣe sà.
Mo ní àníṣe kí ni ẹ̀tọ́ wa ní. Ó ní ṣe ẹ fẹ́ gag wa ni? Ó ní òun gag wa. Òun kí wo pé ìlú le lọ́wọ́ yìí, kí la fẹ́ máa ṣe irú protest ẹ fún? Mo ní worst ta lè ṣe ní ká ṣọjọ́ kan bọ̀ pé àníṣe yẹn sàmá ṣe o. Ó wá ó ga o pé kí ló ṣẹlẹ̀ gangan, kí la ṣe? Mo ní wo náà, mo ní nǹkan báyìí, nǹkan báyìí ló wà ní case new lead lélẹ́yìí, nǹkan báyìí ló wà lọ́dọ̀ labour. Ah, wọ́n ṣe ní ọ̀gá ọlọ́pàá yẹn wá ní commissioner of police yẹn bá èrò ó ṣe tèmi gbà yẹn ni. Ó wá ní, "Mr. Yomi, calm down. Tó bá jẹ́ bẹ́ẹ̀, àwọn ẹni tó head case yẹn ni Mr. Lati Ahmed, deputy commissioner of police. Òun ni kí n máa lọ fi gbogbo ohun tí bá rí, kí n máa lọ gbé fún, kó máa ràn wá lọ́wọ́ wípé protest a fẹ́ ṣe o. Òkè òun fún wa láyè ká lọ ṣe, pé ká má jà lórí ẹ̀. Gbogbo èrò ọkàn mi ni wípé protest a fẹ́ ṣe lọ́ọ̀nì 30 ni wọ́n fẹ́ kó ṣe é ṣe, bóyá wọ́n fẹ́ arrest mi àbọ̀ ṣe kí ni. Mo kọ̀, mo wá wò pé information tí mo get yẹn kò ń ṣe ẹrù lásán lóòótọ́. Ó dàbí pé wọ́n ti pencil me down. Mo wá marry ẹ̀ pẹ̀lú èpè pé àwọn boys yẹn ti wà ń bẹ̀, àwọn ọlọ́pàá yẹn ti wà ń bẹ̀. Bọ́dà yẹn déwájú ilé yẹn, that means pé wọ́n ti rí máa yẹn nìyẹn. Wọ́n dẹ̀ ti mọ̀ pé definitely máa yẹn máa ti confirm pé yes, mo bá Yọ̀mí sọ̀rọ̀, Yọ̀mí lẹ̀ sọ̀rọ̀. Then ibẹ̀ mo ti mọ̀ pé wàhálà ti wà. Nígbà tá a tún máa gbéra ta fàdúrà kún ṣe gbogbo ẹ̀, wọ́n ní, ah, òkú lẹ́lẹ́jà ń tà. Àwọn wo ló fẹ́ pa mí? Kí ni mo ṣe? Àwọn wo ni? At that time ní picture. Wọ́n wá ní kí n yẹra. Tí bá máa yẹra, mi ò lè yẹra sí Èkìtì o, mi ò lè yẹra mi Nàìjíríà yìí.
Kò ní jẹ́nu Nàìjíríà yìí o.
Ọmọ èmi àbí world pikin. Ẹsẹ̀kẹsẹ̀, kò sówó lẹ̀, kò sí kankan. Mo ṣe kọ́kọ́ wà níbì kan ní ká ẹni tó máa ń gbé mi ní cab l'Abẹ́òkúta, bó ṣe pé yẹn ni ó kọ̀ kọ́kọ́ rush pé kí n lọ sí báyìí. Mo wà nù ilé kan bẹ̀, ibẹ̀ lọ ti gbé mi pé mo pe arábìnrin kan l'Amẹ́ríkà, mo máa ń ta nǹkan African store ní Staten Island ẹ ní New York. Kò sí eyín woman yẹn, Africa, mi fẹ́ dárúkọ ẹ̀ tán torí kò fẹ́ gíga. Òun ni mo kọ̀ sáré pè níṣẹ́jú díẹ̀ pé, "Madam, mo wà nínú ìjàmbá báyìí, mi ì lè bá yín sọ̀rọ̀, nǹkan bá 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 báyìí. Nọ́mbà agent tó máa ṣe kíni ticket máa fi gbéra òun rè, tẹ́ bá rí ṣe mà, tẹ́ bá rí ṣe, but this is my condition." Mo dẹ̀ sáré pa fóònù torí mi ì lè lo SIM card. Woman yẹn ló ṣàṣètò máa jí láàárọ̀, mo ti bá rí pé ticket fẹ́rẹ̀ ó di airport. Kéèyàn kan wá ní gbogbo ètò ń ṣẹlẹ̀ sí mi, red flag. Ṣé àwọn ọkọ tẹ ní ò mọ̀ kò like justice ni? Ẹ bímọ ọkùnrin tó like justice, ṣé wọ́n lè lọ sí ohun tí wọ́n mọ̀ pé tó bá padà mú jáde, ó máa rán àwọn lọ sẹ́wọ̀n gbére àbí kọ́níkọ́ lọ yẹgi fún wọn? Ẹ wá ní wọn ní ilé epo nítàn. Gbogbo èyí tẹ́lẹ̀ lẹ ti ń ṣe tẹ́lẹ̀, tẹ bá lọ síbi tó bá ti mú òótọ́ jáde, nítorí ẹjọ́ lẹkọ̀ sí rò ẹ fọwọ́ ra àbíkọ́ lọ́ṣẹ́ fi yín lẹ̀. Tẹ bá lọ síbi tí wọ́n ń pè ní péyàn ń wá òótọ́, tẹ bá ti kàn wọ́n léwo, àwọn náà máa jáde fún yín.
Ìgbà yẹn lè máa mọ̀ pé àwọn tí tó ń ṣe wọ́n ń wò yín.
Ọ̀hún yìí. At the end of the day, èmi wá gbéra mi fi
Ẹ wá wọnú àdúgbò àwọn alágbára lọ.
Mo ṣe gbogbo ẹ̀. Mo wá ṣe gbogbo yẹn tán, mo ò rí kankan. Ṣé àwọn pé pẹ̀lú mo tún ṣe sá lọ ṣe gbogbo yẹn, kò sí pé látọ̀dọ̀ bàbá yìí pé Mr. Yomi o, ọ̀ǹtìgbà tó máa ṣe pè mí, torí pé mi ì tún dákẹ́. Mo wà ní London yẹn, oṣù kan àtàbọ̀ mi ì fi gẹrun, mi ò bọ́ta sínú ilé tí mo wà. Tí n bá parọ́, kí má jẹ́ èèyàn wọn lé ayé mi. Mi ò lè gẹrun aṣọ, but Ọlọ́run nípa aṣọ tí mo gbé dání nígbà tí commissioner of police yẹn pè mí pẹ̀lú pálí ti wà lọ́wọ́ mi wípé ẹ lè fẹ́ gba bail mi ò kẹ́ ní pálí lè fẹ́ gbà lẹ̀ ẹ gbà. Èmi ò mọ̀ pé kò ní mú mi lẹ̀. Ṣé ẹ gbọ́dọ̀ mi?
Bẹ́ẹ̀ni.
Aṣọ yẹn wà nù ẹ, aṣọ tí mo kó dání yẹn wà nù báàgì tí máa ń gbé sẹ́yìn pẹ̀lú pálí tí máa gbé báyìí. Bàbá mi, pẹ̀lú ilé tí mo sùn, mi ò tẹ́rú tó ń wẹ̀ tí mo fi dé France.
Ẹ máa kọ́ tí ẹnì kan tó bá wà bẹ́ẹ̀.
Ṣó ti yẹ kọ́ mọ̀ sọ?
Bẹ́ẹ̀ni.
And these are the things that they want you to come out to be saying word for word. Tàbá tún ṣàlàyé, wọ́n yí gbégbá bòmí. Ibẹ̀ ni mo ṣe bú sẹ́kún lórí ọ̀rọ̀ mánu níbọ̀ yẹn pé, ah, ó dàbí pé torí ibi tó dé yẹn, máàlì yẹn, wọ́n ti wọ̀ pé lóòótọ́ nìkan lọ́wọ́, nítorí máà yẹn sọ fún mi pé nígbà tí òun rí bẹ̀rẹ̀ sí rí gbogbo orin wọn, òun yí kámẹ́rà òun sí, òun dídì tọ̀nà ẹ̀ kó fèsì lé Mohbad ni àti ó ní gbogbo ẹ̀ lòun wò báyìí, òun jókòó tì báyìí. Ó ní ìmí inú wọn ò túmọ̀ pé kámẹ́rà òun wà ń bẹ̀, wọ́n tún wá sábẹ́ Ó ní lára àwọn tó wà nílé ẹ̀ tún wá sábẹ́ kámẹ́rà òun, wọ́n dẹ̀ ń sọ ohun tó ṣẹlẹ̀, tó dẹ̀ capture voice.
Máa yẹn rí gbogbo ẹ̀.
Ìyẹn lèmi sọ fún ọlọ́pàá àtàwọn ẹbí bàbá Mohbad, Mr. Bóyá ẹ àṣewò yẹn, ẹ̀mí ara mi mo fi ta kéèyàn máa kó jẹ́ pé ibi tó ń gbé nǹkan. So when you see all that, ṣé ẹ gbọ́dọ̀ mi?
Bẹ́ẹ̀ni.
Tí máa wò báyìí pé mò ń jà fún justice, mò ń call out commissioner of police, mò ń call out governor, mò ń call out, ẹ wá ní torí pé kí n lè sọ pé torí ẹ̀yin jẹ́ bákan, màá wá rí nǹkan báyìí, mo wà nílé sọ pé ẹ sísà ń tẹ̀ ń ṣe kò ó kú díẹ̀ káàtó. Ẹ lè máa wá justice, but ẹ ṣe tó kéèyàn sọ fún mi pé kò gbẹnu mi. Ó dẹ̀ kọ́ ọmọ tiẹ̀ sílé, ọkọ̀ ẹ̀ wà nulẹ̀, kò ṣe kankan, ìwọ fúnra ẹ ò bọ́ta.
Ó wá ní orí red flag, orí blue flag, orí pátá pupa.
Ẹ sà, ṣe rí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ lọ́sàn-án yìí, mo mọ̀ pé ibi tí oníkálukú bá wà, DJ Babjé.
Bàbá.
Ọ̀rọ̀ rẹ o, ẹ jẹ́ ká padà sórí ibi tí ọ̀rọ̀ ti bẹ̀rẹ̀. Ìgbà tán lọ sọ́dọ̀ woman yẹn, wọ́n làwọn ò sọ fún yàn. Bàbá Mohbad làwọn wá send nọ́mbà woman yẹn sí. Àwọn ti wọ àdúgbò àwọn alágbára lọ, mi ìmọ̀ tó lè ṣẹlẹ̀ o. Nọ́mbà woman yẹn rèé, torí èmi apá fóònù tèmi o. Wọ́n dẹ̀ sọ pé bàbá Mohbad nìkan làwọn send ẹ̀ sí o. Ta ló wá ń pe woman yẹn? Báwo ni woman yẹn ṣe mọ̀ pé ẹ wà ń bẹ̀?
Ibi tí mo ti wá fura pé gbogbo àwọn tó súnmọ́ bàbá Mohbad ni wọ́n wà ní kíní yẹn, nítorí mo kàn tún pẹ́ ní o, kì í má sọ pé àwọn ni.
Pẹ́ ní àwọn nìkan lẹ sọ fún.
Kì í má sọ pé àwọn ni, but gbàtọ́ yẹ pé àwọn tó súnmọ́ wọn.
Pé bóyá wọ́n receive call.
ẹ Máa ẹ ibi tí mo ti sọ pé àtàwọn tó súnmọ́ wọn ni òun ni pé nígbà tó wá yá later, lady kan pè ní Bukky Jesse. Máa neighbor yẹn, nígbà tí mo ti tún ṣe wàhálà lọ pé àní máa mú nǹkan jáde níbí. Láì wí láì fọ̀, olóhùn wá justice, òun jókòó sórí àga látijọ́ yìí. Ilé máàlù yẹn ló bẹ̀, ó post ilé máa yẹn sí títí sórí gbogbo online.
Ah, báwo làwọn ṣe mọ picture ilé woman?
Ayẹyẹ ada nígbà tó dé stage kan tí mo ní mi ò ní gbà sẹ́ wípé àní bí side yẹn lè a máa mú evidence jáde. Mo wá pariwo lórí platform, olórí ẹbí platform. Arákùnrin yẹn wá gbọ́ àwọn bẹ́ẹ̀ ni kàrímọ́ yẹn ló ti wọlé sí mi lára gbà yẹn, ó ń ṣòótọ́ pẹ̀lú rẹ̀. Òun wá báyìí pé ọ̀rọ̀ tí màá ń sọ, ó ń tẹnu mọ́, ẹjẹ́ àgbọ̀, ẹ lọ pé Mr Muyiwa ìwá. Mr Muyiwa dẹ̀ ní àbúrò bàbá Mohbad tó ní power of attorney.
Bẹ́ẹ̀ ni.
Bàbá Mohbad ní àwọn ò mọ̀ pa gbogbo kíní tààrà, ṣùgbọ́n àbúrò àwọn yìí ló ní àṣẹ àti gbogbo nǹkan.
Tó bá ti sọ ní final.
Àwọn làwọn sọ.
Ok, bẹ́ẹ̀ sọ.
Tó bá jẹ́ pé ẹni yẹn ń tẹ́ bá tó bá sọ yìí lẹ sọ, ẹni yẹn ní kí face, no problem. Orí platform yẹn, Mr Lati yẹn wá ní Mr Yomi, gbogbo àlà wà ń bì sìn, ẹ mú exact ibi CCTV tẹ́ ń sọ yìí, neighbor Mohbad yẹn, ẹ fún Mr Muyiwa yìí, ẹ fún wọn káwọn legal team kọ́ lọ bẹ̀, kọ́ lè lọ lift wọ́n yẹn bá gba court order. Ẹ ń béèrè orúkọ máa yẹn lọ́wọ́ mi àti phone number. Mo ní mi ò mọ̀, òun ló fẹ́ ṣoore fún wa, ó ti gbà tẹ̀mí, ẹ lọ bẹ̀. At the end of the day, wọ́n ní kí n fún wọn ní àdírẹ́sì lẹ́sẹ̀kẹsẹ̀. Báyìí ṣe program yìí, mo dẹ̀ wọnú WhatsApp mi, mo post picture wájú ilé máa yẹn tí mo yà tó gbé nọ́mbà lé ẹ̀ gàdàgbà.
Before then, ṣé ẹ ti send the number picture ilé yẹn sí yẹn tẹ́lẹ̀?
Rárá, kò sẹ́ni tó mọ̀, kò sí. Ìyẹn ní secret tèmi. Mo kàn ṣàlàyé ní pé neighbor kan wọn ò mọnú ilé tí mo wọ̀. Wọ́n kàn rí pé picture yẹn mo gbé báyìí, wọ́n rí pé picture tèmi post, mo kọ́ tiwájú ilé báyìí. Wọ́n wá rí pé mo ń gbẹ́yàn kan sọ̀rọ̀ through buzzer, gbogbo wọn mọ́lé tó jẹ́ Mr Muyiwa yẹn nìkan ni mo wá send ẹ̀ sí picture wájú ilé yẹn rèé o. Àlàyé tí mo dẹ̀ ṣe òun ni pé tẹ́ bá wà wájú ibi ọ̀dọ́ máa yẹn, ó máa rí lè Mohbad. Mo dẹ̀ send ẹ̀ sí máa yẹn, ó dẹ̀ pè mí pé ok, àwọn ti rí. Wọ́n ní commission pé àwọn lọ́ọ̀yà lọ́bẹ̀ o, kí Mr Yomi lè máa lè sọ̀rọ̀ mọ́, kó má sọ pé àwọn ọ̀ṣì kankan. Ẹ jẹ́ káwọn lọ́ọ̀yà lọ́bẹ̀, kọ́ lọ rap máa yẹn, kọ́ gborúkọ ẹ̀, kọ́ lè lọ gba court order. Ìgbà tẹ́lẹ̀ ẹ̀fẹ́ ṣe pẹ̀lú ọlọ́pàá. Mo wá ń retí pé kọ́ lọ. Ọ́dẹ̀ pè mí jọ́ kejì, èèyàn báyìí báyìí, wọ́n ní Mr Yomi o, èèyàn báyìí báyìí ni ó ń lọ síbẹ̀, orúkọ ẹ̀ ní Ṣèyí, nọ́mbà ẹ̀ lélẹ̀, ó máa pè yín o, tó bá déwájú ilé yẹn kẹlẹ̀ rọ́lọ́. Mo ní no problem, mo wà lọ́dọ̀ báyìí. Ó dẹ̀ níjọ́ kejì, mo dúró títí ẹni ẹ bẹ̀rẹ̀ sí message mi, "Oh good, ṣo ti débẹ̀?" Ó ní ṣé bẹ̀ lélẹ̀? Mo ní no. Ó dẹ̀ ní, mo ní exactly.
Lórí fídíò?
Lórí, ó ń pè mí lórí video call. Mo ní ibẹ̀ lélẹ̀.
Lórí Video call, bẹ́ẹ̀ ni.
So, bó ṣe débẹ̀, mo ní ibi tẹ́ lọ rè now. Ó yẹ ẹ tẹ buzzer yẹn, tẹni yẹn bá dá, ó tẹ títí títí tí ẹni yóò dáhùn. Mo ní bóyá wọ́n ti lọ bí iṣẹ́. Ẹ má lọ ilé o. Mo ní ẹ má lọ ilé o, ẹ wá tẹ́ ẹ bá lówó hòtẹ́ẹ̀lì, ẹ jẹ́ mọ̀, ẹ sùn, ẹ ti bá tètè jí níbẹ̀ láàárọ̀ ọjọ́ kejì kó tó jáde kẹ́ lè gbà. Kí ni mo dẹ̀ sọ yẹn fún? Mo ní ìyẹn àti yanjú yẹn nìyẹn. Mo ní Mr. Ṣèyí, another neighbor kan wà nínú estate Mohbad, arábìnrin yẹn kejì ló ń jẹ́, ó ti fẹ́ràn mi lọ́wọ́ ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀.
Ìyẹn ẹn tí ó padà gbérọ́.
Tó gbèrò ìgbà tí mo sọ pé mo send number ẹ̀ sí bàbá Mohbad.
Bàbá Mohbad.
Mo ní tẹ bá bẹ́ẹ̀ ni yẹn sọ̀rọ̀, tẹ bá tù ú, á ràn yín lọ́wọ́ pé n tó bá fẹ́, tó fẹ́ sọ fún mi àbí tó fẹ́
Bí ò dẹ̀ sọ fún mi tẹ́lẹ̀tẹ́lẹ̀, kẹ́yìn kúkú lọ gbà lọ́wọ́ ẹ̀.
Jẹ́ lọ́ọ̀yà, lọ́ọ̀yà lèmi pè. At the end of the day, next thing, ó dẹ̀ mo dẹ̀ ẹ kó lóun pé lédi ẹ̀ kó dà. Mo ní ẹ send WhatsApp èmi ti tòótọ́, brother mi. The next thing, lady yẹn kọ́ pè mí straight kó tó di pé lady yẹn Ẹ kó tó di pé lady yẹn wá pè mí, Mr.
Lẹ́yìn wo tún ni?
Seyi bá send mi ní message pé Ó bá send, ó kàn send full name èèyàn kan.
Ẹ mọ̀.
Statement mi ní ọ̀dọ̀ AIG. A kó ọlọ́pàá lọ, a lọ sínú ilé gẹ̀ yẹn, ó kọ statement fún ọlọ́pàá. Àdèmúlẹ̀ n tó dùn mí jù ní pé kó tó di ìgbà yẹn, Mr Muyiwa yìí dẹ̀ wá sí orí TikTok lórí ọ̀dọ̀ olórí ẹbí yẹn. Ó ní fake address lèmi múlẹ̀. Mo ní àdírẹ́sì ilé ọmọ yín, pé mo fẹ́ lọ sí àdúgbò Mohbad, èyí lẹ kọ́kọ́ fún mi ládírẹ́sì. Báwo ni mo ṣe máa fún yín ní fake address? Torí pé ń tẹkọ̀ nídìí ni, ṣé lé kẹta ni, ṣé lé kẹrin ni, ṣé lé ẹ̀gbẹ́ ni, kò ń ṣe ẹmu àdírẹ́sì. Ó dẹ̀ bọ́ sórí ọ̀dọ̀ olórí ẹbí platform yẹn, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí sọ jábá. Àwọn tó dẹ̀ wá bẹ̀rẹ̀ tẹ̀lé irú arábìnrin tó sọ̀rọ̀ yìí, ah, tí yín ti pọ̀ jù, òun ló máa pè kán báyọ̀ jà. Ẹni tó fẹ́ yí mi mọ́yẹ̀pẹ̀ tí mo wò báyìí pé, ah, ṣe gbówó fún mi ni, ẹ wá ń yí mi mẹ́rẹ̀, ẹ sọ pé mo fún yín ní ABCD EF. Kí ló jẹ́ ABCD EF? Tẹ bá dó síwájú ilé Mohbad, ẹ wọ̀ tún ibi tẹ bá ti rí first camera, àbí kẹ wò sí, tẹ bá tiẹ̀ rí àdírẹ́sì, kẹ tiẹ̀ follow yẹn campus bọ́ sí, mo fún yín ní exact place. Báwo lẹ ṣe máa bọ́ta sọ pé fake address mo fún yín? Wọ́n bẹ̀rẹ̀ sí í ṣanwọ́ lára mi yẹn, oníkàlùkù kọ́ bẹ̀rẹ̀ sí í sọ kọ́tọ̀kọ́tọ̀ sórí àwọn ọmọ. Mo wò, at the end of the day, ara wa ta mí pé ẹni power of attorney bàbá Mohbad rè.
Ọ̀rọ̀ yìí ti deep gan.
Ṣé ẹ gbọ́dọ̀ mi?
Ó yé mi.
Òun lélẹ́yìí, mo kà sára lady yẹn, agbọ́lọ́pàá lọ́bẹ̀ àṣegbò yẹn, ọgbà statement ẹ̀ kábẹ̀rẹ̀ action. Òun ni Ọlọ́run wá sọ pé Mr Yomi, wọ́n rò báwọn gbọ́n tó Ọlọ́run ni. Àwọn eléyìí ti block gbogbo ọ̀nà CCTV yẹn, wọ́n ti ṣe gbogbo ẹ̀. Àwọn tó ń rò bó ń jà pàwọ́rì, ó yá, àdúrà dìde báyìí, ó sọ òótọ́ fún Yomi. Ó yá, ọmọ yẹn wá bá mi, mi ò mọ̀ rí, mi ò rádúrà rí, mi ì máa ń dùn ẹ̀, mi ì mọ̀ picture ẹ̀. Ó wá sọ gbogbo yẹn fún mi, mo wá tẹ̀sọ̀ mọ́ yẹn.
Eléyìí màá dí.
Mo wá dì mú ẹ̀ tí wàá fẹ́ máa já mi kúrò ní ẹ pé kò tún ṣàdúrà mọ́. Mo ní èmi ọmọ Fábíyì gbé ò léegun.
Ẹ bá tẹ ó ti ro.
Ẹ bá tí irú ọmọ fọlọ́ bàbúrà ẹ tí ní fíìmù. Mo wá fèsì ẹ lọ pé mi ìfẹ́ mọ ẹni tó bí ẹni ìfẹ́ mẹ́ni tì. Mo wá fèsì ẹ lọ, mo ń kására. Bàbá yẹn ò pè mí, nobody ò pè mí. Pẹ̀lú tí Brian ti ṣe o, tí Múyìwá yẹn ti ṣe ń gbà yẹn o, mo ti wà ń court against Múyìwá yẹn, civil suit and criminal suit, pé ṣèyí yẹn máa lọ gbé Mr Múyìwá yẹn máa gbé. Mo wá wò pé jẹ́ ní sùúrù, kọ́má bàbá investigation jẹ́, ẹ jẹ́ ká kọ́kọ́ get àwọn nǹkan tó bá get, torí tó bá mọ IPO wọ́n lè lọ máa ṣe. Èmi ti ní tòótọ́, wọ́n ṣe pè mí lọ́dọ̀ commissioner of police nìyẹn pé àdúrà o, òun kọ́ ló ń bá mi ṣàtò kí n máa bọ̀. Mo wá wò pé, ah, this is an opportunity kí n ṣàlàyé fún bàbá Mohbad pé, sir, ohun tí àbúrò yín tẹ pè ní power of attorney tó ń ṣeré o, ó ní kí n fún òun ní àdírẹ́sì tó máa ti get CCTV. Nígbà tó máa débẹ̀, apààyàn lọ́rọ́ lọ́bẹ̀ o, ohun tó ṣeré o. Bàbá yẹn kọ́ ẹ, ah, ẹ ah, ohun tó sọ ní pé fake address ẹ fún wọn. Mo ní ẹ farabalẹ̀ sir, hold on. Mo dẹ̀ ṣí fóònù mi, ẹ wo chat mi àtàbúrò yín, ṣé fake address lè? Mo ní kí n tó type picture wájú lé yẹn àti ká mo rè ṣẹ́rí. Wọ́n ní ah, ìtọ́wọ́ wájú yẹn ayé parẹ́ ti yẹn ní ẹ bọ̀dá òun ni bọ̀dá mú ìyá yẹn, wọn ò lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ah, ó ga òkú but kí ah, mo ní sọ́ọ̀tì tọ́ nìyẹn. Mo ní sir, mo ní kọ́mádà yẹn pé bóyá mo ṣe kan lẹ́yìn o. Mo ní n tí máa ṣe obstruction of justice ló ń pè. Tọ́lọ́pàá bá wọnú ẹ̀ dáadáa, wọ́n á mú crime mi jáde. Mo ní èmi ti wà ní court against àbúrò yín on civil suit, tọrọ dúnkòkò mọ́ àwọn tó fẹ́ràn mi lọ́wọ́ lórí investigation. Mo ní ẹlẹ́ẹ̀kejì bẹ̀, criminal proceedings ti ń lọ. Mo ní warrant of arrest dẹ̀ ti wà lórí àbúrò yín àti Ṣèyí tó rán lọ, nítorí pé wọ́n fẹ́ pa ẹni tí ó fẹ́ help wa lórí ọ̀rọ̀ CCTV. Ọba.
Ṣé kìí ṣe Mr. Muyiwa àbúrò bàbá Mohbad lẹ sọ?
Mo wá sọ fún bàbá Mohbad bẹ́ẹ̀, wọ́n sọ ọkọ sí.
Ṣé bí Mr. Muyiwa àbúrò wọn yẹn náà ni?
Ẹ ò ní ẹ mọ tó bá fọ́ ni pé nígbà tí a wá sọ bẹ́ẹ̀ yẹn padà, n bá sọ ọ̀n sọ ọkọ sí wọn ní, "Ah, anyway, ẹ ṣàkọ máa jẹ́ kẹ́ mọ̀ later." Wọ́n bá lọ, ah, wọ́n bá lọ, n bá wò báyìí pé ṣé kò ṣe bàbá Mohbad mo fẹjọ́ sùn ni? Ṣe mọ millions tí mo ti ná, mo wàhálà tí mo ṣe, èmi tí mo wà lọ́nà, mo tún sá padà wá. Mo wá dákẹ́, mo ń wò pé ta ni mo fẹ́ fọ̀rọ̀ mi lọ, mi ò gbọ́dọ̀ back down. Ẹ mọ tí mo ní next, ibi tó níbi tí wàá tán lọ́lẹ̀ tí irú obìnrin yìí tí ó mọ̀ pé the next thing tí wàá ní ni pé lady táwa sọ yìí tí ó bá lọ́ọ̀yà mi sọ̀rọ̀, tó sọ bóun ṣe fẹ́ ràn wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ CCTV, tí lọ́ọ̀yà mi gba statement ẹ̀, tó lọ court láti lọ defend the right ẹ̀ against Mr. Muyiwa àti Ṣèyí tọ́rọ́ lọ kó lọ gbẹ̀mí ẹ̀. Ó sọ yẹn fún lọ́ọ̀yà mi. Lady náà ni ọlọ́pàá wọnú estate Mohbad lọ bá nínú ilé ara ẹ̀, tó kọ statement fún ọlọ́pàá, tó sign, tọ́lọ́pàá ti bẹ̀rẹ̀ ìwádìí. Lójijì, lẹ́yìn tí mo sọ fún bàbá Mohbad ní tapàdé command, gbà tó máa di jọ́ kejì síjọ́ kẹta díẹ̀ yẹn kọ́ bọ́ sórí social media, ó kọ́ bẹ̀rẹ̀ sí ń gbé mi ṣépè, parọ́ pé nǹkan kan ò ṣòwò o.
Wọn ò dúnkòkò mọ́ wọn o, èèyàn kò pọ̀ wọn o. Ẹ jọ, tó bá jẹ́ yín, kí lẹ máa ṣe? Àwọn wèrè kan wá ń sọ fún mi pé ẹ ń pe bàbá Mohbad, ó ń bú bàbá Mohbad. Ṣé èbú nìyẹn?
Ẹ jọ sà, ṣe rí.
Kí ẹ jẹ́ fúnlẹ̀ o kátó kọ̀ tiẹ̀.
Ọ̀rọ̀
Tí bàbá Mohbad ò bá tiẹ̀ wá mọ̀ ń pa ẹ̀, mo ti fẹjọ́ sùn yìí. Ṣèbéyàn ní ààrẹ Gani Adams tí mo lọ fẹjọ́ King White sùn.
Tẹ lọ.
Ẹ lọ wo Tribune, ẹ lọ wo, ọ ti yọ kúrò pé gbogbo ohun tó ń ṣe kò ń ṣọmọ ẹgbẹ́.
Ṣé bẹ́ẹ̀ fi hàn mí? Mo rí.
Àpọ́nlé wo lójú yẹn lọ?
Kò sí.
Ṣé bàbá Mohbad tó Gani Adams ni? At the end of the day, tẹ bá sọ pé èmi lọmọ mi kú tẹ́lẹ̀ ní pé ohun tí mò ń ṣe tábúrò yín tẹ pé tọ́wà tí bá wá sọ̀rọ̀ síta tí mi tẹ̀ tún bú wọn, tí irú arábìnrin yìí sọ pé ìwọ́n pè yẹn red flag.
Ṣe rí, ẹ má Ẹ má bínú sà, ṣé ẹ believe pé ogun tẹ sọ yìí, ṣé ẹ mọ̀ mi sà?
It's absurd. Wọ́n wà pẹ̀lú yìí.
Àǹtí ilé má mọ̀ pa ẹ̀, èébú nìkan làwọn gbọ́.
Ó ẹ fẹ́ gbọ́ irú àwọn eléyìí òun àwọn, I'm sorry to say it o. Wọ́n máa ń rò bóyá táwọn bá pè báyìí, táwọn bá sọ̀rọ̀ báyìí, ègún yẹn ti fọ àwọn àbí nǹkan kò mọ àwọn. Ẹ̀rí ọkàn ni.
Ṣé pé gbogbo àlàyé tẹ́ ẹ ṣe
Mo ti ṣe kínní ní àlàyé, mo ti post chat mi àti Mr. Muyiwa yẹn síbẹ̀. Nígbà tí ọ̀rọ̀ yẹn wá n tó ń bí tó ń dùn èmi ni pé mi ò sọ̀rọ̀ sí bàbá Mohbad, but kò sí báyẹn fẹ́ porí ajá tà ní
tá ní kó dandan ni kó padà wá sí.
Ẹni tẹ́ pé n tó bá ṣe èmi ni mo ṣe.
Òun ni Final, bẹ́ẹ̀ ni.
Tí bá sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀ yẹn tẹ́ ẹ̀ wá pè mí, I'm an actor, mo ní orúkọ lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ̀ tí ì lórúkọ. Mo wá fira mi lẹ̀, mo ń jà fún kankan tó dírí mọ́ yín. Ẹ̀ dẹ̀ sọ pé nǹkan tí mo ń jà fún yẹn lẹ́ jà fún. Tí máa sọ pé nǹkan bẹ́ẹ̀ lẹni tó súnmọ́ yín ṣe, tẹ́ ẹ̀ kó tiẹ̀ jẹ́ pààyàn gan lẹ ṣe, ẹ̀ sì ṣojú ayé pẹ̀lú mi. Wọ́n mọ ní wọ́n fẹ́ pa mí jọ sí ẹ̀ pé kẹ́ ṣe káràmásìkì ẹ̀ kàn ní yàrá mi rí nọ́mbà yẹn. Mo ní ẹ̀ rí nọ́mbà yẹn kọ́ ó tún délé náà, ẹ̀ rí the same lady tẹ́nu tọ́lù kò mọ́ gbà yẹn. Mo wá wò pé so at the end of the day, so aki wọ́n ṣe gbá kan side ọ̀dọ̀ yín náà ló ti wá. Later, lately, mo wá ń sọ̀rọ̀ jáde pẹ̀lú tara àfẹni tí ó bá fẹ́ bọ́lọ̀ nípò ẹ̀ àti ìgbà yẹn àti sí tí ó bá sọ pé kò sí ewu.
Ṣe rí, ẹni tó bá gbọ́ àlàyé tẹ́ ẹ ṣe, especially níbi tẹ́ ẹ ti mọ́rọ̀, ó dàbí pé mo fún yín ní nǹkan kan. Ẹ̀gbọ́n yọ̀ mi, mo fẹ́ lọ síbi báyìí o, mi mọ́ tó lè ṣe ẹ̀yin nìkan. Mi fún DJ Babs àyè bọ̀bọ̀ wà bẹ́ẹ̀, mi fún TJ, mi fún ẹnì kankan. Ẹ tí mo dẹ̀ ń lọ bá, ó dẹ̀ ń bọ̀, ó dẹ̀ ní tálẹ́ fún ah. Ṣé ó mì nǹkan yín gbàbọ̀dẹ̀ fún mi nìyẹn àdúrà wọn? Torí mi ò fún ẹnì kankan.
Ẹ jẹ́ ọmọ tó tẹ̀ fọ́ ni pé ọmọ ọ̀nà ọmọ ọlọ́mọ ló ṣe ránṣẹ́ dé tòrútòrú. Kí má tiẹ̀ sọ pé mo fún wọn nọ́mbà, kí n kàn sọ létí yín pé nǹkan báyìí ni mo fẹ́ lọ rí mẹ́.
Bẹ́ẹ̀ ni, kó jẹ́ pé ẹ̀kàn fẹ́ ló sọ gan.
Wọ́n á ní pé ó ṣeé ṣe kí n má padà o.
Ìyẹn lásán.
Pé tẹ́ ẹ̀ bá rí mi báyìí, ẹ̀tọ́ abiyamọ kò sí ẹni èèyàn.
Kódà kéèyàn má Bẹ́ẹ̀ ni, ọ̀tá yìí
Ọ̀tá mi gangan. tí bá sọ fún ó gbọ́dọ̀ sì pè mí pé ṣo lọ bí bá ṣe sọ̀rọ̀ yìí, kò sí bàbá mi bá dò pè mí kí bá sọ yẹn jáde as my age.
Torí tá a bá ń jàbí ká So ibi tí ọ̀rọ̀ ti ń bẹ tó
Mo wá ń sọ ọ̀rọ̀ arábìnrin yìí, ó wá ní òun bú bàbá Mohbad. Ṣé èébú nìyẹn? So tí bá larúkọ báyìí kọjá, kí bá sọ, mo dẹ̀ ń wá justice.
Ọ̀rọ̀ ti
Ìyẹn tún dùn yín. Mo sọ fún yín ní command, iwájú command, pé àbúrò yín ṣe nǹkan báyìí, mo ti institute legal action. In fact, kò ṣe pé bóyá wọ́n fẹ́ gbé warrant of arrest wà ṣèyí tó rán wá, ó ṣe báyìí. Bí bá ṣe sọ̀rọ̀ yìí, wọn ò pè mí dá pè mí pé ọ̀rọ̀ tó bá tẹ́sán pa àbúrò mi báyìí ni àbí kọ́ sọ́tà.
Ọ̀rọ̀ yẹn ti
Kéèyàn wá ní pé irú ẹni yẹn kébì máa fọ́ fún kíkiri.
Ṣé ẹ̀ ń dé ọ̀rọ̀ yẹn?
Kí n fọ́ fún pé kí ni?
Ọ̀rọ̀ ti ibi tó fa ọ̀rọ̀ sí.
Gbogbo àwọn èèyàn yìí, wọn ò mọ ohun tó ń ṣẹlẹ̀, wọ́n kàn ṣe bálabàlá kiri.
Hello, ẹ káàsán. Ọ̀rọ̀ yìí ti yé, ó ti clear. Hello, hello. Wọ́n bú bàbá Mohbad ní hello.
Bú wọn pé kí ni?
Everybody dìdà ní o.
Pé wọ́n rí àti gbẹ̀rẹ̀ ni ẹ̀gbẹ́ ń dùn ní àbí kí ni?
Ẹ káàsán o. Ẹ ṣe gan ni, ẹ kú sùúrù. Mo rí kó rí ọ̀rọ̀ tí Mr. Yomi sọ yẹn, ó gba kí lẹ́gbẹ́ sà.
Ó yé mi, Expander ló ń pè láti TikTok.
Expander láti TikTok, ẹ ṣe gan sà.
Ṣé ní kò sí àlàyé kankan míì tí mo fẹ́ ṣe ju gbogbo àlàyé tí Mr. Yomi ti ṣe yẹn lọ. Bọ́ ibi tèmi wá fẹ́ sọ̀rọ̀ lọ́ba ni pé kí gbogbo àwọn justice seekers kí wọ́n jọ kí wọ́n ká tún fi àsìkò yìí náà sọ fún àwọn èèyàn protest ta fẹ́ ṣe, ìwọ́de wọ́ọ́rọ́wọ́ ta fẹ́ ṣe lọ́ndì 27th of this month, kí àwọn èèyàn jọ kí wọ́n jáde. Àwọn tó wà ní abroad tí wọ́n sí Nàìjíríà, àwọn èèyàn wọn tó wà nílé, bóyá ibẹ̀ yẹn jìnnà síbi tí mo wà ní ìlú mọ́tò lọ ní, kí wọ́n jọ, bóyá 5,000, Bójú ní 2,000, àwọn tó máa fún lówó mọ́tò tó máa gbé wọn lọ, tó máa gbé wọn bọ̀, kí wọ́n bá wa fún wọn, kí wọ́n jẹ́ káwọn èèyàn lọ síbí, because nǹkan yìí tá a bá ṣe é, ara àwọn èdè tíjọba gbọ́ òun ni nǹkan tá a fẹ́ ṣe yìí. Tíjọba táwọn tó bá tèrò bá pọ̀, tá a dẹ̀ fèrò nu àwọn ní lóní wọ́rọ́wọ́, security gbogbo bẹ̀yẹ pẹ̀lú ògo Ọlọ́run is guaranteed, tí ò ní sí wàhálà, tí ò ní sí jọ̀gbọ̀n, tí ò ní sí anything. Àwọn ọlọ́pàá máa fún wa security. Ìsàlẹ̀ foundation náà, public, àwọn náà tún ti pèsè security tó péye, so kẹ́mi kankan má bẹ̀rù pé à tó bá lọ ẹja kí ẹ kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀.
I would have saw my phone.
Ìjọba máa ẹja kẹ, ìjọba ò ní fún wọn láyé ibi tó fẹ́ lò yẹn. Ìjọba ti fún wọn lákòókò.
My phone.
Ọlọ́pàá ti sọ fáwọn mọ̀, so gbogbo wọn ti mọ̀ sí i.
Flight.
So tá a bá wá jáde, tá a fèrò ní wọn ló máa fi yé gbogbo ìjọba pé tí nǹkan mi bá ṣẹlẹ̀ lọ́la o, aráàlú máa dìde o. Ẹni fẹ́ káràlú fa wàhálà. Àwọn nǹkan tó máa fi fún wa ní justice nìyí. So mo fi àkókò yìí pé everybody kí gbogbo wa jọ, àwọn gbogbo àwọn tó ṣe sìgá náà lórí platforms wa, ẹ jẹ́ ká rán àwọn èèyàn, ká gbé àwọn èèyàn dìde kí wọ́n wá, wọ́n má bẹ̀ wá táwọn fẹ́ dà nǹkan rú, because ẹni tó bá fẹ́ dà nǹkan rú, ọlọ́pàá máa mú un. Ibi tí security wà ní, drone máa wà tó máa move káàkiri, tó máa ṣọ́ àwọn èèyàn. So kí everybody fi ọkàn balẹ̀ pé kò ní sí wàhálà, kò ní sí jọ̀gbọ̀n.
Ẹ ṣé gan sir, ẹ ṣé gan ni, ẹ ṣé sir, ẹ ṣé gan ni expander, ẹ ṣé gan ni, adúpẹ́ lọ́wọ́ yín sir. Yes sir.
Thank you so much, Mr.
Ẹ torí ibi tá à ń lọ, gbogbo ọ̀rọ̀ ní Mr. Fabiyi ti sọ, wọ́n lè ti ṣàlàyé gbogbo. Hello.
Hello, ẹ káàsán.
Ẹ mà káàsán ma.
Hello, ẹ káàsán.
Yes ma.
Mr. Hamzat. Inú mi dùn pé mo get through sí gan-an.
Ẹ ṣé ma. Hello ma. Àwọn dẹ̀ ti wọlé o.
Mo ń bọ̀, mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
Àti gbọ́ yín mà.
Mo ń gbọ́ yín.
Yes ma.
Ẹ̀hẹ́n, mo ṣàdúrà fún yín ní ilé yóò ní dàrú.
Ẹ ṣé gan ma. Àmín mà.
Mr. Fabiyi, gbogbo ẹ ní kú, ẹ ní rùn, ẹ ní gbọ́mọ sí, ẹ ní mọ sáré ẹ mọ.
Àmín. Àmín.
Guys, mo rí pé wà frustrating ẹ ṣe sọ̀rọ̀ yẹn.
Bẹ́ẹ̀ni.
Àbí network.
Ah,
Alábí àwọn tó dojúkọ yìí. Àwọn hello.
À ń gbọ́ yín mà.
Pẹ̀lú yín mà.
À ń gbọ́ yín mà.
Ẹ̀hẹ́n, mo ní Mr. Fabiyi, àwọn tẹ̀ ń bá jà yìí, àwọn fàdé yìí, wọn ò fẹ́ ká rójú ọ̀rọ̀. Oyin tó bá lójú inú ló máa mọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí. Ṣé ẹ gbọ́ mi?
À ń gbọ́ yín mà.
Number one nìkan nínú kì í ṣe di nọ́mbà sí. It's either Baba Mohbad's phone is being hacked or your phone is being hacked, either of the two. Ṣé wàá rí nǹkan táwọn èèyàn mọ̀ ni pé àwọn tí bàbá Mohbad kó mọ́ra ènìyàn ṣòro ń gbà yẹn, àwọn náà bá ṣe ìjẹ fún yín. Bàbá Mr. Muyiwa.
No, ó ti padà pè mí. Ṣé ń gbọ́ mi? Mr. Muyiwa yẹn ti padà pè mí.
Ó ṣòro ni àwọn náà compromise ọ̀rọ̀
Ẹ máa gbọ́ gbà tó pè mí.
Yes sir.
Ó wá ní Mr. Yomi, ó ṣe ń yé òun dáadáa ni pé àwọn like ohun tí mò ń ṣe, kí n jọ wípé arábìnrin kan wà lára àwọn ardent follower Bukky Jesse, ẹ máa yọ̀dọ̀ yìí Kudi, wọ́n ń pè ní Biodun Lawal. Ó ní arábìnrin yẹn, ìjọ tí mo lọ sí estate Mohbad tí network mi lọ, arábìnrin tó jáde wá bá mi yẹn, wípé arábìnrin yẹn gangan òun ló wá ń bá wọn sọ̀rọ̀, tó wá ń jẹ́ kó yé àwọn pé gbogbo ohun tí Yomi ń ṣe yẹn o, irọ́ ni o, òun báyìí lòun jẹ́ o, báyìí kàṣà báyìí kòsò, wípé arákùnrin tó ń jẹ́ Ṣèyí táwọn rán lọ, tó fẹ́ tó lọ sí estate, tó lọ ń threaten àwọn èèyàn, bójú apààyàn, òun ò mọ̀. Wọ́n ní òun ló wá bá àwọn tó kó sáwọn lórí, làwọn wá fún ní àṣẹ àti agbára pé kó ní kí ẹni yẹn lọ, kó lọ dàbí lọ́ọ̀yà. Ẹ fetí gbọ́. Ó ní àwọn làwọn, òun làwọn gbé gbà tó yẹ kó ń sòótọ́ ọ̀rọ̀, òun máa ṣe báyìí fáwọn, òun máa ṣe bákan, òun wá ní kẹ́ni yẹn lọ, pé arábìnrin Bíọ́dún Làwálì yẹn ló present ẹ̀, pé òun ò mọ̀ ń pa ẹ́ o, pé ṣùgbọ́n ohun tó fi tán àwọn ló jẹ́ káwọn tẹ̀lé. Mo ní èmi dẹ̀ ń fi ẹ̀mí mi lẹ̀ lórí ọ̀rọ̀ ọmọ yín. Ẹ wá ní kinní kan Bíọ́dún. Mo ní ẹni tó jẹ́ pé 419 ni gbogbo orin ẹ ò mọ̀. Mo ní ẹ orúkọ mi ló ń lò tó fi lọ yáwó l'Àbújá tí complain wá fún mi bọ́. Ọlọ́run pé information yẹn, Ọlọ́run tó wá help mi, information yẹn wá bá mi. Mo wá wò ó pé báwo ni mo wá béèrè lọ́wọ́ mo ní picture tí ilé man yẹn tí Bukky yẹn tó ń post Fi ń dúnkokò mọ́ wa yẹn pé sẹ́yìn lẹ́sẹ̀ ẹ̀ ọwọ́ àwọn ò sí bẹ́ẹ̀ o. Dájúdájú Ṣèyí yẹn tẹ́mi tún send iwájú ẹ̀ mọ̀ gbà tó bàbá Ṣèyí yẹn dé estate yẹn tó ní ṣébì ni mo wá send the same picture sí. Òun náà dẹ̀ tún wà bẹ́ẹ̀, so gbogbo ohun tó ṣe ń bẹ̀
Pé kó lè wo picture yẹn sí ibi tó wà.
Ó dẹ̀ tún wá wà ń bẹ̀. Òun ló ẹ mọ̀ pé torí bẹ́ẹ̀dù làwọn yẹn ó lóyà sí Bukky Jesse, òun ló transfer sí Bukky Jesse yẹn. Wọ́n kàn mí sọ pé CCTV yẹn ẹ̀ ní rí gbà wọ́n ṣe post ilé máà nìyẹn. Àwọn tó wá fẹ́ pa, tó fẹ́ dúnkokò mọ́ máa yẹn, tó wọ́n fẹ́ kí image yẹn jáde, wọ́n ti wọlé lọ bá máa yẹn. Nígbà tí èmi máa fi kọ́, tí èmi máa fi lọ sí court, tí mo gba court order, tí mo ná owó tọ́lọ́pàá ta lọ́bẹ̀, ta book, ta ṣe gbẹ̀, tí màá yẹn máa gbé CCTV lé wa lọ́wọ́, empty ló gbé lé wa lọ́wọ́. Ó dẹ̀ ń gbọ̀n ni tó náà wò lè jẹ́ wọlé, tó ń bẹ ọlọ́pàá pé ẹ sì sà ẹ bó wọn approve bọ̀n. Mo ti lọ èmọ̀ tó fọ́nì jù tó tún wá ń jẹ́ kí ara dùn mí ni pé mo ti kọ́ kíní lọ sọ́dọ̀ AIG ní Àbújá. Wọ́n ti fún mi ní ọlọ́pàá mẹ́ta tí NGO wa Ṣé ẹ̀ ń gbọ́dọ̀ mi?
Torí airport. Bẹ́ẹ̀ni.
Tó ń protect mine. Ọlọ́pàá mẹ́ta mo ti gbà proof ẹ̀ pé ohun tó fẹ́ gbélẹ̀ fún wa o, àbọ̀ máa yẹn níyẹn ò lè tóhun, òun nídìí ìbọn tọwọ́ tòun náà. Ó dẹ̀ tún wò pé ẹ lè bá tèmi jẹ́. Mr. Yomi ó gbàgbé MT lọ́lọ́pàá lọ́wọ́. Mo láti make sure pé mo tún dúró ti IG lọ́rùn pé AIG pé wọ́n tún ní kọ́ lọ wọ́ màá yẹn wá. Ó ní òun lòun gbélé. Mo ní ah, anáfẹ́ recover CCTV tí ẹni sí kiri ti override èyí tó jẹ́ ọ̀sẹ̀ táwa nù ẹ̀, ọ̀sẹ̀ tó kọjá ah bá nǹkan kan bẹ̀. AIG kọ́ ni kì í jẹ́ kí máa yẹn máa lọ pé títí àdúrà yẹn ní ká tiẹ̀ ọkọ̀ ṣiṣẹ́ lórí ẹ̀ pé ìyẹn is secondary. Ẹ ti understand pé bẹ́lẹ̀ ṣe ń gbọ̀n yìí kì í ṣàjẹ́ kó máa lọ o.
Kí nǹkan mi máa lọ ṣẹlẹ̀.
Torí mo face òun àti lọ́yẹ̀ tí ìyá Mohbad wà nù bẹ̀ àti kinní kan King White yẹn àtàdúrà, mo face tó níjà gidi ni o, tí mo ní ẹ detain man, you should charge him for obstruction of justice. Ibẹ̀ ni ìyá Mohbad yẹn ti wò pé Yomi ìyá wèrè o, kí ló ń ṣe? Èwo làwọn lè sọ yìí ni ìyá yẹn ṣe mọ̀ pé àṣẹ mo ti ṣẹ́ lọ jìnnà lórí ọ̀rọ̀ CCTV. Ibẹ̀ ni King White yẹn gan ti wò pé wàhálà wà o, ló ti fẹsẹ̀ fẹ́ pé wàhálà ti wà o, ọ̀rọ̀ mi rẹ́ ni mò ń ṣe.
Ẹ̀yin aráalé, bí sáyìn Fábíyì, A lè sọ gbogbo ọ̀rọ̀ yẹn tán sí, ó dẹ̀ ní rísí tá a tún ní sọ lórí afẹ́fẹ́.
Sá.
Bàbá tó sọ yẹn, wọ́n á tún lọ gànú síbẹ̀, ó ní reason. Ẹ̀yin èèyàn, bó bá ṣe jẹ́ lórí ètò wa lọ́la, ẹ máa gbọ́ bó bá ṣe jẹ́. Ṣùgbọ́n mo fẹ́ sọ fún yín lábẹ́ bí ti wulẹ̀ kó mọ̀, QH Radio Family, ṣé ó bẹ́ńbẹ́ ò bẹ́ńbẹ́ ṣe aláǹfààní láti jẹ́ pé bóyá kàtí ẹ̀ fẹ́ support rally, bóyá ẹrù mi fáwọn èèyàn kẹ́ra bisikíìtì àti kankan, ṣé ààyè wà fún wa láti jẹ́ pé tá a bá fẹ́ bá yín dá sí níwọ̀nba, ṣé ẹ gbà wá láàyè kọ́ máa di pé à ṣé mo ní ẹ mówó wá ni?
Tí ìrẹ̀lẹ̀, tí ìrẹ̀lẹ̀, tí ọ̀wọ̀, tí ọ̀wọ̀ ni we're going to accept any support QH Radio is going to do towards the rally, because tá a bá pariwo síta ká jẹ́ kí ìjọba mọ̀ pé àwa rèé tá à ń láàgùn lórùn yìí, tá a kóra wa jọ Ẹ láti bá wa dá sí.
ọ̀rọ̀ ìdìbò kí ni ẹ dìbò gan-an. ó dorí ètò lọ́la.
Ó ti yẹ yín, fóònù yẹn tó wà lọ́wọ́ Commissioner of Police Lagos State, ó ti kúrò bẹ́ẹ̀ sí bọ̀, ó wà lọ́wọ́ ẹni tó wà ń pò yẹn, ó gbọ́dọ̀ dọ́wọ́ IG. Gbogbo àwọn tí wọ́n ti kọ̀wé pé irú Wùnmí tó ti pè tí ò yọjú, tí warrant of arrest wà, ó máa dáhùn, ó gbọ́dọ̀ make sure kó dáhùn, àti gbogbo àwọn tó kù wọ́n ṣiṣẹ́ lọ lórí ẹ̀. Ṣùgbọ́n tó bá náà wọ́n fẹ́ yí wa poro, kọ́ má rí pé ó máa bọ́ lójijì, we will start a major protest against the police. Àfẹ́ kó dé stage yẹn. They should ensure that àwọn kanda, àwọn criminals nú ọlọ́pàá yẹn, kọ́ yọwọ́ wọn kúrò ní case.
Tó bá wà nínú wọn.
Àwọn tó bá fẹ́ ṣòótọ́, AIG kọ́ dúró déédéé. Kò ṣerú stage láwọn kan máa dúnkùkù mọ́ wọn pé ẹ gbọ́dọ̀ ṣe àbọ̀ máa lọ máa fowó bribe wọn. Irú yìí tí máa nǹkan tó ń pèrè ẹ̀ ní Larry Ọmọdíà tó lóun gbé ya Mohbad lọ rí AIG, kí lè fẹ́ lọ mú wọn ṣe bẹ̀?
Ẹ̀ tó bímọ.
Kọ́ lè block justice, nítorí gbogbo wọn ò wọ́n ti sin ọmọ yìí. Public ló béèrè justice. Ẹ wá gbogbo ẹ fẹ́ kí gbogbo nǹkan tí gbogbo yín ṣe kí fọ́nrán má jáde. Tálẹ̀ bá ṣe gbogbo pátákópa yẹn, ẹ wá ń wá kiri kan wọ owó pátákópa yẹn, ẹ wá ń wá kiri kan wọ owó wá, owó wèrè wo lẹ wá.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.